Olódùn àpapọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Fídíò ibi tí wọ́n ti lọ attack lánàá ní Kwara ni mo wò, mo ti wò severally since yesterday, and even up to today as I'm doing this audio, I am still crying. Anytime I watch that video, I still cry. I cry because mo láwọn àgbàlagbà nílé wa, mo láwọn arúgbó, mo dẹ̀ ti gbọ́dọ̀ àgbàlagbà rí. I once lived with my great grandma and my grandma. Mo dẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, my brain is flashing me back. I used to follow my grandma to church then. Because àwọn ìyá àgbàlagbà yìí, mi mọ tèkó náà, I don't know, mi lè sọ the life in Lagos, but ní ìlú bá a ṣe dàgbà ńgbà yẹn tẹ̀mí wà lọ́dọ̀ grandma, iṣẹ́ tí wọn ò níṣẹ́, kò síṣẹ́, wọ́n ti dàgbà, wọn ò níṣẹ́. So just to keep them healthy, just to do some exercise, church náà rí, just like the last resort. We go to church early in the morning. Wọ́n máa ń pè ní prayer la máa ń pè gbà yẹn, pray, prayer, prayer. Àwọn àní ó yá já lọ pray, prayer. So a máa lọ sí church láàárọ̀ nídàájí, a tún fà mí, èmi máa bá wọn gbé báàgì wọn, a tún máa lọ nírọ̀lẹ́. Wọ́n á rìn lọ sí church, wọ́n á pray, wọ́n á gbàdúrà fún ọmọ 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 kinní kan kinní kan. That's their last days on earth. That's what they do. That's what they pray. That's just it. There's nothing. It's just activity, just to keep them fit. So I'm now imagining pé irú ìyá arúgbó tó rọra lọ eléyìí yẹn, pé kó lọ jẹ́ grandma mi. She's late now. Kó lọ jẹ́ grandma mi bẹ́ẹ̀ yẹn, bá wà ní church, bá kàn wà, ẹni tẹ́ ẹ ṣẹ̀ tẹ́ kàn wà on your own, tẹ́ kàn wà tẹ́ dàbọ̀ bó lè bẹ́ẹ̀ yẹn. I just cry anytime I watch that video. And then sọ fẹ́ yẹn wa, we have no common, we have nothing, absolutely nothing in common with these people. Let's go our separate way. But the government is using the life of our people to play politics. Unfortunately, ẹ̀yin tó jẹ́ pé you even have nothing to gain in it. Some of our people that even have nothing, wọn ò nípò, wọn ò fún ẹni kankan, wọn kò sí anything, you are still supporting them. We even see someone that say, okay, káwọn tí wàá da gbogbo ẹrù àwọn àkàtún ní àkàn má wá, wọ́n fẹ́ wá jí resources wa ni. It's happening in Kwara State. Eruku is so close to us now. It's like the border of Osun State, just very close. Look at our people, defenseless people. Just keep people for what? You're fighting for God? What the fuck are you talking about, bro? You're fighting for God? Ọmọ Yorùbá làwa, ọmọlẹ̀ káàárọ̀ oòjíire làwa. Ẹ̀jẹ̀ ń ṣe nǹkan, ẹ̀jẹ̀ èèyàn ń ṣe nǹkan tán lè máa ta sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. He is not done. Ẹ wo àwọn ìyá àgbàlagbà, look at how they scramble for their life. It's so sad. Where I, oh my God.
Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́ lẹ́ẹ̀kan sí. A kí gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire. A kí ládéládé, a kí lóyè lóyè. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ bàbá mi orílẹ̀-èdè Yorùbá, in fact, níbo là ń lọ náà nísìn? Níbo là ń lọ? But tá bá máa sọ, Ìgbòho ni problem yín. Ah! Ọlọ́run, kí ni ká ṣe? Kí ló kàn? Kí ló kàn? Ẹni tí èèyàn ò mọ̀ rí gan, ó jọ́lọ́run lípè, ó máa máa dùnyàn. Á bọ̀sibọ́sí ẹni tí èèyàn mọ̀. Mo sọ lẹ́ẹ̀kan, mo wà ní hospital láti bí some days back.
Family mi wọ́n wà ńbẹ̀. Ẹlòmíì á jọ́lọ́run nípè nínú hospital ńsìn, ẹ máa gbọ́ bí ẹkún á ṣe máa lọ. Èmi gan pity pé ah, Ọlọ́run jọ̀ọ́, mo tún dúpẹ́ tèmi o. Ẹnìkan wá ń wọlé, ó wá ń pa ọmọ Yorùbá, à ń ṣe ọmọ Yorùbá báṣubàṣu. Ah, níbo la já sí iná? Ta ló kó bá Yorùbá ná? Ta la ṣẹ̀? Ta la ṣẹ̀? Ọlọ́run Elédùmarè wá gbà wá. Ọlọ́run Elédùmarè wá gbà wá. Lóòótọ́ àwa la máa gbára wa. Ṣùgbọ́n má jẹ́ kó pẹ́ jù kó tó yí àwọn èèyàn míì. Má jẹ́ kó pẹ́ jù kó tó yí àwọn èèyàn míì. Pípa gúgúrú, pípa gúgúrú yìí ti pọ̀ jù. Tàjẹ̀ sílẹ̀ nílẹ̀ Yorùbá kò ń ṣe báyìí kọ́ ló ṣe ń rí nígbà ayé àwọn bàbá wa. Ọmọ Yorùbá á kórìíra ìtàjẹ̀ sílẹ̀ gan. Kí ló wá ṣẹlẹ̀? Bó la dé? Bó la ti ń bọ̀? Bó la ń lọ? Ṣùgbọ́n tí ìwọ bá ṣe máa sọ, wà ní Ìgbòho ti lọ compromise. Àbí? Ìgbòho ni problem yín. Bandit tó ń pa yín òun ṣe problem yín. Títí di àárọ̀ tí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ rúnrún tí ọmọ Yorùbá mi á máa sọ. Ọmọ Yorùbá tájọ wà ńlé ni o, tájọ wà nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́ ọ̀rọ̀ rúnrún tí a máa sọ. Orúkọ Ìgbòho ṣáá ló ń fi sẹ́nu. Ìgbòho nìṣòro yín. Ìgbòho ni enemy yín. Ṣùgbọ́n Fúlàní òun ṣe enemy yín. Ẹ já tẹ̀síwájú. Ẹ já gbọ́hùn bàbá mi yẹn lẹ́ẹ̀kan sí i.
Ìfẹ́lódùn àpapọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Fídíò ibi tí wọ́n ti lọ attack lánàá ní Kwara, ni mo wò, mo ti wò severally since yesterday, and even up to today, as I'm doing this audio, I am still crying. Anytime I watch that video, I still cry. I cry because mo láwọn àgbàlagbà nílé wa, mo láwọn arúgbó, mo dẹ̀ ti gbọ́dọ̀ àgbàlagbà rí. I once lived with my great grandma and my grandma. Mo dẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, my brain is flashing me back. I used to follow my grandma to church then. Because àwọn ìyá àgbàlagbà yìí, mi mọ tèkó náà, I don't know, mi lè sọ the life in Lagos, but ní ìlú bá a ṣe dàgbà ńgbà yẹn tẹ̀mí wà lọ́dọ̀ grandma, iṣẹ́ tí wọn ò níṣẹ́, kò síṣẹ́, wọ́n ti dàgbà, wọn ò níṣẹ́. So just to keep them healthy, just to do some exercise, church náà rí, just like the last resort. We go to church early in the morning. Wọ́n máa ń pè ní prayer la máa ń pè nígbà yẹn, pray, prayer, prayer. Àwọn àní ó yá já lọ pray, prayer. So a máa lọ sí church láàárọ̀ nídàájí, a tún fà mí, èmi máa bá wọn gbé báàgì wọn, a tún máa lọ nírọ̀lẹ́. Wọ́n á rìn lọ sí church, wọ́n á pray, wọ́n á gbàdúrà fún ọmọ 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 kinní kan kinní kan. That's their last days on earth. That's what they do. That's what they pray. That's just it. There's nothing. Oh, it's just activity, just to keep them fit. So I'm now imagining pé irú ìyá arúgbó tó rọra ń lọ eléyìí yẹn, pé kó lọ jẹ́ grandma mi. She's late now. Kó lọ jẹ́ grandma mi bẹ́ẹ̀ yẹn, bá wà ní church, bá kàn wà ẹni tẹ́ ẹ ṣẹ̀ tẹ́ kàn wà on your own, tẹ́ kàn wà tẹ́ dábàá bólẹ̀ bẹ́ẹ̀. I just cry anytime I watch that video. And then sọ fẹ́ yẹn wa, we have no common, we have nothing, absolutely nothing in common with these people. Let's go our separate way. But the government is using the life of our people to play politics. Unfortunately, ẹ̀yin tó jẹ́ pé you even have Nothing to gain in it. Some of our people that even have nothing, wọn ò nípò, wọn ò fún ẹni kankan, wọn kò sí anything, you are still supporting them. We even see someone that say, okay, káwọn tí wàá da gbogbo ẹrù àwọn kan tún ní àkàn má wá, wọ́n fẹ́ wá jí resources wa ni. It's happening in Kwara State. Eruku is so close to us now. It's like the border of Osun State, just very close. Look at our people, defenseless people. Just keep people for what? You're fighting for God? What the fuck you talking about, bro? You're fighting for God? Ọmọ Yorùbá làwa, ọmọlẹ̀ káàárọ̀ oòjíire làwa. Ẹ̀jẹ̀ ń ṣe nǹkan, ẹ̀jẹ̀ yẹn ń ṣe nǹkan tán kàn lè máa tán lè máa ta sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. He is not done. Ẹ̀wọ̀ àwọn ìyá àgbàlagbà, look at how they scramble for their life. It's so sad. Where I, oh my God.
Nígbà tí mo gbọ́ VN daddy mi dáadáa yìí lálẹ́, nǹkan kan touch mind mi. Kí ni nǹkan ọ̀hún tó ń touch mind mi o? Ìyá ti tèmi, 80 something years nìyá mi ń sìn, ṣùgbọ́n ìyá mi kàn jẹ́ ẹnìkan tó yí pé Ọlọ́run kàn fún ní oore ọ̀fẹ́ tó ní stature tó dáa. Ṣùgbọ́n kò sí bó ṣe lè ní stature tó dáa tó, tí ipò àgbà bá ti ń dé, wàá máa dògbó díẹ̀díẹ̀. Èmi ni àbíkẹ́yìn ìyá mi. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wo nǹkan tó ṣẹlẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ta ni ẹni tó lè ṣẹlẹ̀ sí tí ò ní mọ̀ pé wọ́n ti fi iná jó òun? Tó bá jẹ́ ìyá tiyín wà nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n gbé pẹ̀lú àwọn tán gbé yẹn, ipò wo lẹ máa wà by this time? Àwọn ìyá tó ti dàgbà bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí bàbá wa orílẹ̀-èdè dẹ̀ sọ yìí, orílẹ̀-èdè Yorùbá dẹ̀ sọ yìí, òun tọ́ ni. Àwọn ìyá yẹn wọ́n ti dàgbà, wọn ò lè ṣiṣẹ́ mọ́. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n kàn máa fi ń ṣe exercise ni. E.g. like my mother. Ìyá mi lóòótọ́, Catholic Church ni bàbá àti tèmi kí bàbá mi tó jáde láyé. Catholic Church náà bí àwà sí ẹ̀dẹ̀ mọ̀ pé Catholic kò kí ń ṣe night vigil, no. But ìyá mi jẹ́ ẹnìkan tó jẹ́ pé àwọn máa ń jí lọ ṣọ́ọ̀ṣì ní ìdájí tiwọn. Ìdájí làwọn máa ń ṣe tiwọn lọ́wọ́ àárọ̀, very early morning, which is Catholic, good and fine. Nígbà tí sister mi máa marry, ẹni tí sister mi fẹ́ is a pastor. Now wọ́n á máa invite mọ́ mi sí program ṣọ́ọ̀ṣì wọn. Èmi ń fira mi ṣe example ni o. Mo fira mi ṣe example ni fún ẹ̀yin tí ẹ ṣì ń support wọn Nàìjíríà. Kẹ́ mọ̀ pé ikú tó fẹ́ pa yín ó ń bọ̀ wá kanlẹ̀kùn yín kòkòkòkòkòkò ní kò pẹ́ kò pẹ́. Ẹ̀yin tó jẹ́ wípé ẹ mú olóyè Ìgbòho bí ọ̀tá yín, ikú yẹn ń bọ̀, ikú bandit tó ń bọ̀ wá kanlẹ̀kùn yín ní kò pẹ́ kò pẹ́. Èpè kọ́ o, mi ò ṣẹ́ ìpè o, ẹ gbọ́ mi dáadáa o. Now, pẹ̀lú ọ̀rọ̀ tí mo wá ń bá lọ, mo sọ ìyá mi as ẹ̀gbọ́n mi tó fẹ́ pásọ̀ tó yí pé àwọn náà ní ṣọ́ọ̀ṣì tí wọ́n máa ń invite ìyá mi sí program. Ǹjẹ́ ó wá ṣeé ṣe é sìn kí wá máa sọ fún ìyá mi wípé kó má lọ church program tí ọmọ ẹ̀ invite ẹ̀ sí, ọmọ bíbí inú ara ẹ̀? Ẹ̀gbọ́n mi tí mò ń sọ yìí, èmi ni wọ́n bí tẹ̀lé ẹ̀gbọ́n mi tí mò ń sọ yìí, obìnrin lòun, èmi mo jẹ́ last born wọn. Ẹ jọ̀ọ́, ṣé màá wá máa sọ fún ìyá mi pé màá máa kọ́ ìyá mi, mọ́mì, Mo gbọ́ pé sister mi máa ń invite sí church, ẹ gbọ́dọ̀ lọ o. Ṣé ó ṣeé ṣe? Ṣé ó ṣeé ṣe? Torí pé àtìyá àtẹ̀gbọ́n, èwo ni ó lè dùn mọ́ mi inú wípé kán lọ kúkú gbóná? Èwo ló lè dùn mọ́ mi inú wípé kí wọ́n á máa gbọ́ pé wọ́n jí wọn gbé? Ǹjẹ́ inú mi máa dùn? The answer is no. Inú mi ò lè dùn. Kí ló wá ṣẹlẹ̀? A sì wá ń sọ, ìwọ ń sọ wípé ọ̀rọ̀ election 2027 ló mọ̀ mú láyà ẹ̀ wípé bàbá títí ẹ o, ó gbọ́dọ̀ padà sórí ipò yẹn o. Ta ló mọ̀ bóyá ìwọ gan máa, bóyá ojú 2027 yẹn máa mọ́ bá ẹ? Mò ń sọ̀rọ̀ ìwọ alátìlẹyìn ni o, èmi ò tí ì sọ̀rọ̀ débi ọ̀rọ̀ bàbá fúnra wọn o. Ṣé kí ni assurance wípé gbogbo èèyàn ló máa rí 2027 yẹn? Torí pé Ọlọ́run ló ní gbogbo wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run Elédùmarè ní ẹnìkankan wa kàn lè ní. La fi lè máa sọ pé a máa jí sáyé lọ́la. Tọ́lọ́run bá ní òun ti dé, ó dé náà nìyẹn. Ǹjẹ́ àwọn tó máa ń palí ikú gbóná yìí, ìfọnáfọṣù, kọ́ máa la gbóngbó mọ́rí èèyàn, kọ́ máa dúnbú èèyàn láàyè, kọ́ máa fi AK-47 máa pa àwọn èèyàn, ṣé ìyẹn ló wá tẹ́ ìwọ lọ́rùn ni? Ẹja tẹ̀síwájú ká padà ẹjọ́ ọ̀rọ̀ bàbá mi ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ tí wọ́n sọ síwájú síwájú sí, kì í ṣe eléyìí tí mo ti play sẹ́yìn o, but ẹja gbọ́ ọ̀rọ̀ bàbá mi yẹn lẹ́ẹ̀kan sí. Kì í ṣe eléyìí tá ti play, but ọ̀rọ̀ wọn tó tún fi fún wa lẹ́sìn síwájú àti tí síwájú sí, ẹja gbọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Bí ẹ ṣe ń wọlé, ẹ bá wa share. It's very important. Nǹkan tí a lè fi máa pariwo náà nìyí. Bóyá àwọn èèyàn wa tó máa gbọ́. This is the only agbára ní media. Ẹ jẹ́ á máa fi pariwo. Ṣùgbọ́n Ìgbòho òòṣà, ìwọ máa jẹ tọ̀mùtọ̀mù yẹn ní Germany o, bàbá mi. Mọ́jà, ẹ ṣáà máa enjoy ara yín tìyín. Ẹ ṣáà sì máa wò sí. Bàbá wa, bàbá mi orílẹ̀-èdè Yorùbá ti sọ wípé síyá yín ẹlẹ́ni síyá ìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn, ẹ bá mi share ètò, ẹ jẹ́ kó tẹ̀ wọ́n èèyàn lára. Bí ẹ ṣe wá ń share, tẹ̀ ń like, tẹ̀ ń comment, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùmàrè, lágbára àṣẹ wọn tó nílẹ̀, lágbára àṣẹ wọn irúnmọlẹ̀. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí o, ẹ ní kúkú gbígbóná. Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí.
Ìfẹ́lódùn àpapọ̀, ẹ̀ka sìn káàárọ̀ ibikíbi tí a bá ti ń gbọ́ mi. Èmi ọmọ yín náà ni o. Àkànní ká tún rọra bára wa sọ̀rọ̀ díẹ̀ sí ni o. Ẹ̀jẹ̀kú gbogbo ẹ̀, àkójú ọjọ́, àkóbó ṣe ń lọ lọ́dọ̀ wa o. Mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lénìí nípa kíkí bàbá wa Professor Banji Akíntóyè, bàbá àgbàlagbà. Bàbá àgbàlagbà, ah bàbá, God bless you. Nǹkan tẹ́ ẹ rí tẹ́ ẹ sọ́ngbà yẹn, ó ti ń ṣẹlẹ̀. Bàbá yẹn sá máa wòran. Èmi ti sọ ọ̀tútù sọ lẹ́nìí, àní àgọ́ yín, gbogbo adìyẹ yẹn, àtàdìyẹ 2027 ni o, àtàdìyẹ jàgàbá ní, àtàdìyẹ regional, àtàdìyẹ restructuring, gbogbo adìyẹ yẹn pátá, àgọ́ yín ló máa dé gbogbo wọn mọ́lẹ̀, agbára Elédùà. Mo tún wá lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́, mo tún kí bàbá mi kejì, Chief Sunday Igboho, síá ìgbẹ̀yìn. Chief Igboho ló já èmi sí. Ó sọ̀rọ̀ yẹn some years back. Ó láwàlà ní síá ìgbẹ̀yìn Ọlọ́run. Síá ìgbẹ̀yìn yẹn ó ṣẹ̀ fẹ́ máa clear díẹ̀ díẹ̀ ni. Mo rántí nígbà tá a wà ní kékeré, so TV wa nígbà yẹn, there are no smart TVs, you get what I'm saying? So TV tá a máa ń lò mọ́ A máa ń gé ọparun ní tá a bá ti lọ gé ọparun, a máa fi ibi irin sí lókè, a máa máa yí. So àwọn kan wà nílẹ̀, máa wò pé so ti clear, a ní o ti clear ẹ, ó ti lọ, ó ti clear, ó ti clear, ó ti clear, dúró báyìí, ó tún ti yí, kò ti clear, ó yá yí sí títí títí títí. So tó bá ti wá clear, ẹ̀hẹ́n, a máa fi síbẹ̀ yẹn. Ẹ gbogbo nǹkan tí Fúlàní ń ṣe ń sìn yìí, wọ́n kàn ń ṣọ́ wa ni pé tó ti clear, kò ti clear. Nígbà míì tá a bá tún pé àwọn tó ti dé o, wọ́n tó ti pààyàn o, ìgbà yóò ra ń clear díẹ̀díẹ̀ ni. But tó bá tún yá, wọ́n á tún ra yí díẹ̀, àgbà tún lọ, á tún ṣe blabla, á tún ní kò clear, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan mọ́. Ẹ bọ̀ àsìkò ń bọ̀, àwa wà stationed, àwa station, á dúró, àwa stable. So attack á máa lọ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ìgbà máa ní ó ti clear. So tó bá ti wá clear yẹn báyìí, a máa dìde ńgbà yẹn. Àwa la ní sí àgbẹ̀yìn. No matter what, àwa náà la ní sí àgbẹ̀yìn. Mú kí yín o, Chief Sunday Igboho, ẹ pẹ̀lẹ́ sà. Ẹ jọ, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè, ẹ̀yin Yorùbá, ẹ̀yin ọmọ aládé, ẹ̀yin ìran mi, ẹ̀yin pàdí mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀mọ̀ kọ́ ọmọ kékeré báyìí la wà. Ẹ jọ, mo máa tún fẹ́ gbé wa débì kan ni, mo kàn fẹ́ ká kàn ra ṣe discussion kékeré kan ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo máa ra gba time wa díẹ̀. Now where is my background knowledge about this? Bẹ́ẹ̀ nǹkan tí mo, I'm a dramatist. Sometimes we look at events and create something out of it. I dey ma dramatize it. It's part of my side things that I do here in the States. So mo kàn wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní. Mo bá tún ro nǹkan kan, mo kàn ro scenario kan, mo dẹ̀ fẹ́ play some devil's advocate lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí. Ẹ̀yin èèyàn mi, mo kàn tún fẹ́ fi yé wa ní o pé wọ́n tún ti pín wa o. Wọ́n tún ti pín wa. Kí n bọ̀bọ̀ ẹ̀ tún wí, bọ̀bọ̀ ẹ̀ tún ti dé, kí ló mí ìgbà wọ́n tún ti pín wa? Ẹ jókòó, ẹ jẹ́ kí n ra gé yín débẹ̀. Now, sometimes I think in eighteen, is it eight, by 1834, 1835 or thereabout, àwọn òyìnbó ni gbogbo wọn kóra wọn jọ pátápátá. Wọ́n wá lọ ṣe kinní kan ní Germany, nílùú kan tó ń pè ní Berlin. Wọ́n ń pè ní Berlin Conference here, Berlin Conference, Berlin Conference náà ń pè kinní yẹn. So ibi Berlin Conference yẹn, gbogbo wọn ti kóra wọn jọ. I think the conference was attended by like 15 countries. Àmọ́ pé countries ò ti pọ̀ báyìí ńgbà yẹn. America wà ń bẹ́ẹ̀, Netherlands wà ń bẹ́ẹ̀, France wà ń bẹ́ẹ̀, UK wà, Britain wà ń bẹ́ẹ̀, báyẹn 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 báyẹn, Belgium, gbogbo wọn náà wà ń bẹ́ẹ̀. So Russia gan wà ń bẹ́ẹ̀. There was no nothing China then anyway. So wọ́n ṣàkóra wọn jọ, wọ́n á ṣe meeting. Gbàtàn ṣe meeting, wọ́n wá pín Áfíríkà, wọ́n pín mọ́ra wọn lọ́wọ́. Ẹ mọ̀ pé Áfíríkà dọ̀dọ̀yọ̀ ni wá, wọ́n fi wá ṣe ìkógun pé wá bí ìwọ ni kó máa kó àwọn ilé, àwọn ẹrú tiẹ̀ rè, àwọn ẹrú tiẹ̀ rè, àwọn ẹrú tiẹ̀ rè. So bọ́mí ní sọ̀rọ̀ lórí gbogbo àwọn yòókù. Ẹ jẹ́ n sọ̀rọ̀ lórí France and Britain. So ní side ọ̀dọ̀ tiwa, France and Britain náà pín àwa mọ́ ọwọ́. So nígbà tí Britain wọ́n mú side ọ̀dọ̀ tiwa, ń kólẹ̀ Yorùbá. So France wa ní àwọn tí mú jù náà kínní kan. So gbogbo ẹ̀ làwọn sábẹ́ nǹkan kan yẹn wá gé, wọ́n gé máwọn France yẹn máa máwọn eléyìí lọ, káwa mú gbogbo eléyìí. So wọ́n kó gbogbo abáyé, wọ́n pín wa. So gbà tán pé gbogbo wa tán, gbogbo problem ta ní sìn àtìgbà náà ló ti bẹ̀rẹ̀, because part of the discussion tán ṣe ń gbà ni pé báwọn ṣe máa máa kó raw materials ní ọ̀dọ̀ tiwa, àwọn á lọ ṣe ọ̀dọ̀ tí wọ́n wà industrial, àwọn á lọ ṣe to final finish product lọ́dọ̀ tí wọ́n wá kó wá fún wa padà pa máa rà, wọ́n fi wá ṣe transaction as far as you know that time. So bọ́dẹ̀ ṣe pin nìyẹn. So ngbà tán parí conference yẹn, the conference lasted for just 2 days. No, mo ní 2 days. The conference lasted for a year. So a year after náà parí gbogbo conference yẹn. Nígbà tán parí conference yẹn, Amẹ́ríkà bó ṣe wá ló ṣe lọ. Amẹ́ríkà ò rí nǹkan kan mú, wọ́n padà ní àwọn ò, they didn't take any slave, àwọn ò mú kogun kankan. Russia náà ò mú nǹkan kan. Àwọn tó kàn mú kinní ni àwọn France, Belgium, England and like that. Ó dẹ̀ ti lọ láti gbà dẹ̀ sọ wá dẹrú. So ńgbà tó yá, as time goes on, tójú ti bẹ̀rẹ̀ sí ní máa là díẹ̀ díẹ̀, táwọn èèyàn wa náà ti ń kàwé díẹ̀ díẹ̀, tán ti ń gbọ́n díẹ̀ díẹ̀, wọ́n bá ń jà fún òmìnira. So ìgbà tó ṣà ń jà fún òmìnira, tí àwọn òyìnbó Bìrìtìkó táwọn á rí i pé káwọn fún wọn lómìnira, káwọn fún wọn lómìnira, tó dàbí pé Yorùbá náà dẹ̀ ni o, àwa tí wàá fẹ́ gbọ́n àwọn yòókù lọ. So nǹkan tán wá ṣe is very simple.
Wọ́n wá wò ó láàrin àwa tán kó tó rántí study, wọ́n ti mọ orú èèyàn tá a jẹ́ pé èèyàn báyìí, èèyàn báyìí. Wọ́n wá wò pé àwọn wo ló jẹ́ dídìrín ju o táwọn lè máa rí control láti tún máa control wa indirectly. Wọ́n wá pe àwọn Fúlàní, ọ̀ṣọ́pàdé ni wọ́n, they are not really indigenous people in that space. Wọ́n wá pè wọ́n aláyé state kan náà lájọ wà, àwa náà já wa ni, ẹ̀yin náà já wa ni, ìṣòro ẹ̀jẹ̀ àjọ gbàgbára. So nǹkan tá a bá ti sọ fún yín, ẹ̀yin lẹ́ máa ní pọ́ọ̀tì agbára gangan, nǹkan tá a bá ti fẹ́ la máa bá yín fẹ́, a máa ṣe bẹ́ẹ̀ yẹn. So that was the plan. Wọ́n dẹ̀ ń jáyé wọn lọ, wọ́n ń ṣe lọ láti gbà yẹn, àtìgbà yẹn láti wọ wàhálà àtìgbà yẹn. So àwọn òyìnbó ìdẹ̀rẹ̀, wọ́n really study wa dáadáa. Yorùbá, wọ́n mọ ìwà wa, wọ́n mọ̀ wípé a máa ń respect àgbàlagbà, wọ́n mọ̀ pé a máa ń gbọ́ràn sí olórí wa lẹ́nu, wọ́n mọ̀ wípé a tún wá fẹ́ràn owó, wọ́n mọ̀ wípé a like selfishness, a dẹ̀ like owó, kẹ́mi sá ti jẹ, a like kéèyàn máa jẹgàba lórí èèyàn, not to put it, things like those are the things that they find out about us. So wọ́n mọ àwọn ọmọ Igbo tí wọ́n mọ̀ wọ́n sí àwọn pé they are mostly rebels, they don't give honour to leaders, wọ́n wà organized like us. Wọ́n wọ àwọn Fúlàní pa àwọn yẹn tí wọ́n, they are destructive elements. Àwọn yẹn, you can't even change them, they are not productive. They àwọn yẹn ò kọ́ kílẹ̀ ṣúlàlà. So wọ́n mọ gbogbo, wọ́n ti sample gbogbo wa. So that was then. Now 100 years náà fún wa, 100 years ẹ̀ ti pé láti 2014. So gbà tó 100 years yẹn pé, ẹ normally náà ó yẹ ká tiẹ̀ lọ separate ways wa ni, ṣùgbọ́n nítorí wípé àwọn tí ó jẹ́ bí àwọn èèyàn wa, ìwà Yorùbá, ìwà tán ti rí nípa wa náà ni nínú ìwà nìkan jọpọ́n, ìwà ẹ̀mí nìkan, ìwà tèmi bá sá ti jẹ, àwọn míì bá máa ron jẹjẹ. Àwọn politician wa, led by Tinubu, so wọ́n try, wọ́n keep gbogbo kinní yẹn papọ̀ pé àní pín sẹ̀, àní pín. So látìgbà yẹn, àwa ní ìfọ̀kànbalẹ̀ mọ́. Now gbogbo ẹ̀ ṣáà ń lọ, ṣáà ń lọ. Along the line, Fúlàní wá wò, Fúlàní tí wọ́n ń change sáwọn Britain. Fúlàní wá wò yí pé ìlú ìgan àwọn làwọn ń control ẹ̀, pé àwọn tiẹ̀ lè gbàlú ìgan. So wọ́n wá ṣe plan pé àwọn máa sọ ìlú yẹn di Islamic Republic, wọ́n máa Fulanization, wọ́n máa Islamize ẹ̀, wọ́n máa jẹ́ ìlú àwọn Islamic. Wọ́n ti fẹ́ sọ di, wọ́n ti sílẹ̀, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Britain dẹ̀ mọ̀. So Britain wá pé àwọn Fúlàní pé wà báyìí kọ́ la ṣe sọ, ìlú wa lélẹ̀, àwa la ní gbogbo kínní ẹ kínní kan kínní kan. Aṣáàtijọ́ yanjú ẹ̀ lábẹ́nú lọ yanjú ẹ̀. So gbogbo eléyìí tá à ń sọ yìí, ìjọba Nàìjíríà ń lọ, ń lọ bá a ṣe kọ̀wé ẹ̀ ń lọ. Tinubu lọ gbé Buhari wá, wọ́n ṣàjọ ń pàṣẹ, wọ́n jọ ń pàṣẹ. To cut the long story short, Tinubu bá wọlé. Nígbà tí Tinubu tó fẹ́ contest, àwa kan mọ̀ pé bá wèrè ń bọ̀, gbogbo yóò ń ṣara wa, àwa mọ̀ dáadáa lọ, gbogbo yóò ń ṣara wa. Ànígbà tó win election ní 99 lẹ́kọ̀ọ́, tẹ́yìn máa sọ, ó ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, bàbá Tinubu, bàbá yín Tinubu ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ tó win election. Woman tó jẹ́ deputy ẹ̀ ńgbà yẹn, tó jẹ́ vice ẹ̀, madam mi mọ̀ bá ṣé kò fowó rọra lórúkọ ìyá yẹn. Ìyá yẹn dàgbà gan báyìí, ó ní deputy ẹ̀. Ìyá yẹn sọ clearly, ó wà eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé mo gbọ́n bì kan. Ìyá yẹn sọ on live video pé àwọn kan jókòó ibi táwọn ti ń yọ̀ pé àwọn lọ bá Tinubu pé àwọn náà ṣe wọn, àwọn ti win election, pé bó ṣe ṣẹlẹ̀ báyìí ni pé báwọn ṣe wá máa plan táwọn máa jẹ́ kí gbogbo nǹkan wà pa, báwọn ṣe máa mú Èkó kó ṣe kínní, báwọn ṣe máa. Wọ́n ní Tinubu kọ́kọ́ wà ní pé kí what is this, kí ni kí lélẹ̀ one discussion pẹ̀lú Tinubu, àbí kan jọ jókòó papọ̀, àbí kan jọ ya fọ́tò. Nígbà tí Biden wà ń bẹ̀, sáà pé Biden, Tinubu òun náà ń ṣe àwọn Democrat, wọ́n máa ń finance àwọn Democrat náà, torí ẹ̀ àwọn ọmọ APC tó wà lamẹ́ríkà, ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn like Democrat gan, like because Obama influence and what have you. So nígbà tí Biden wà ń bẹ̀, tí Tinubu ṣáà wá sí Amẹ́ríkà tó fẹ́, ó ṣàfẹ́ mọ̀, ó ń wá publicity yẹn láti ẹ̀ tí wọ́n lọ get àwọn ẹ̀ tá a máa ń pè ní kí la máa ń pè àwọn people yìí o, wọ́n lọ get wọn pé kó tiẹ̀ fi close mọ́ Biden, kó tiẹ̀ fi ya picture. Láéláé, wọn lè ṣe because Tinubu, they know him. So it's like a mess. So ẹ máa rí pé gbà tó ń bọ̀ gan, tí Trump threatening tó ń bọ̀ gan, tó wá gan, Trump ò lè yọjú sí i. It's not it's Tinubu. Ẹ ọ̀dọ̀ yín ló ti níyì, wọn rètí ẹ̀ lẹ́niwẹ̀ẹ́, ẹ̀yin lẹ́yìn lẹ́ ń pọ́nlé. So ẹja fi yẹn lẹ̀. So Tinubu rí pé gbogbo Britain dẹ̀rẹ̀, Britain náà ràn á wá wò pé kíni kíni.
Bó ṣe rí i pé ọmọ òun náà dẹ̀ fẹ́ solidify post yẹ. It is not about Yorùbá o. Tinubu's case is not, no, it's about him. So ó fẹ́ solidify base yẹ, ó wá lọ bá France pé àyìn France, ẹ máa bọ̀, kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ Nàìjíríà, èmi á kó ṣebí Nàìjíríà Britain. Àwọn France sọ pé Britain ló ní Nàìjíríà. Ó ní ẹ gbàgbé, èmi á gbé, èmi mo wà ní ìcháàjì wa, èmi á gbé fún yín, ẹ̀yẹn ṣáà fún mi ní ọ̀nà tí mo fẹ́. So ó lọ sí Paris, Macron ó kó àwọn sójà jáde fún un, bẹ́rí fún un. Inú ẹ̀ dùn pé àwọn náà ti di president. Inú ẹ̀ dùn, it feel so good. Ẹ má worry, gbogbo wọn tẹ́ bá fẹ́ Nàìjíríà máa fún yín. Nígbà tí France dẹ̀rẹ̀, àwọn tí ń lùsì gbogbo base wọn, àwọn Niger, àwọn Mali, gbogbo wọn àti jọ kúrò lọ́wọ́ France. Àwọn tí ń gbòmìnira wọn pé àwọn ò fẹ́ gbé France kówèrè ẹ̀ down. France gan ní láti tún wa lọ bá Tinubu, lọ bá wa kógun jà àwọn people. Ó dẹ̀ fẹ́ ṣe ó tó di pé kìíní yìí ò work at the end of the day. So he's ready to give anything tó bá ti àwọn àgbáyé ṣe lè support mi, ẹ máa bọ̀, anything tẹ́ bá fẹ́. A fẹ́ pààyàn 20 lọ́dọ̀ yín ni, a fẹ́ pààyàn 2,000, ẹ wá pa ogún wọn jáde, anything tẹ́ bá fẹ́, ẹ ṣáà recognize mi. So àwọn Britain ti rí ibi tí game yẹn ń lọ, ṣó ti yé yín? So abá tó wá bá wọn Haúsá Fúlàní lẹ́ẹ̀kan sí pé bọ́bọ́ Tinubu yìí, tẹ́ ẹ bá wò pé kò ní win second term, ó máa win. Bọ́bọ́ yìí ó fẹ́ le jù yín lọ o. Àwa gan ti ń lose out báyìí, kí la fẹ́ ṣe kinní kan? Àwọn arí pé àwọn Fúlàní náà, àwọn yẹn náà gan ò sọ̀rọ̀ séètì toró dà, àwọn yẹn náà ti lọ ta ẹ Nàìjíríà yẹn, torí àwọn tó ń claim ownership of Nàìjíríà yẹn ti pọ̀ lórí yẹn, ti pín yẹlẹyẹlẹ. Àwọn yẹn náà Sultan, àwọn yẹn náà ti lọ ta Nàìjíríà fún Islamic Republic, àwọn Iran kankan, wọn ti tà wọn fún wọn pé má worry, a máa sọ gbogbo wọn di Islamic State. Wọn ti lọ tà wọn fún wọn. Bí Britain ṣe rí i pé at the end of the day àwọn máa lose out o, bàbá dẹ̀ ti kọ lẹ́tà sí wọn pé ibi tí kinní ń lọ báyìí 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 báyìí, wọn dẹ̀ fẹ́ answer wa directly. Àwọn àwò pé kí làwọn fẹ́ ṣe báyìí. Fúlàní tán gbójúlé wọ́n máa Fúlàní, torí Fúlàní ló dà pé sábà mú lọ, àwa la ní sọ sábà mú lọ́wọ́. Wọ́n ti rí pé Fúlàní gan ti fẹ́ gbé cake yẹn fáwọn Islamic Republic. Àwọn àwò pé ẹ̀ẹ́n so bẹ́ẹ̀ ni, kò sí problem. Ṣé a rí Trump tó ń bọ̀, apart from pé wọ́n ń pa Christian o, ṣóye yín? But nǹkan kan ló ṣáà máa mú wọn wá, ṣó ti yé yín? So and that's a good avenue, thank God for that. That's a good avenue, torí mo fẹ́ kó yé yín lẹ́nìí. Ẹ wá rí i pé Britain wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ silent tó dẹ̀ jẹ́ pé àwọn náà ní business center wọn Nàìjíríà, but gbogbo kí ni ẹ̀rí pé wọ́n ra silent, wọn sọ̀rọ̀ ẹ̀. So bò èmi fẹ́ kó yé yín lẹ́nìí wípé kò sí nǹkan tí Amẹ́ríkà fẹ́ ṣe, tí Britain ò sí lẹ́yìn o. Ìwọ tó bá ti study Britain dáadáa, bá báláwèrè ní country yẹn, ọgbọ́n ọgbọ́n àyínkínyìnkìn ó wà lọ́wọ́ wọn gan. So gbogbo bí Britain ṣe ń ṣe kínní, àwọn náà wà lábẹ́ tán ti Amẹ́ríkà óyá óyá óyá, lọ́tù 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 lọ́tù, ṣó ti yé yín? So support Amẹ́ríkà máa gọ́ rẹ̀. Now this is the thing, torí ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí pẹ̀lú pé wọ́n ti pín wọn, á tún ti tún wa pín o. So ń gbà yẹn ní 18 something yẹn tán pín wa yẹn, tán pín gbogbo wa mọ́wọ́, àwọn àgbàlagbà wọn sọ̀rọ̀ ń gbà yẹn ó pé akílódé táwọn people yóò sọ̀rọ̀? I can somebody just sit down somewhere and share you and you accept it. Ó tún ti ṣẹlẹ̀ again o. Amẹ́ríkà ń bọ̀, Port Harcourt náà fẹ́ fi ṣe base wọn, ṣó ti yé yín? So again, Britain tún ti wá o, subtly, pẹ̀lú ọgbọ́n burúkú wọn tún ti tún wa pín o. Àti tún wa pín in the sense that Britain ti wò pé ṣe aráwọn náà ti yẹn, they had never even gbà tí o ti sí crisis in north, àwọn èèyàn ò ní brain, they are never productive, wọn wà productive rárá. Britain ò dẹ̀ lè win wọn. You know why? These are Islamists. Kò sí nǹkan tó fẹ́ ṣe. They are still living in the 16th century. So gbogbo àwọn tó jẹ́ elite wọn gan, àwọn Dangote nǹkan kan tẹ́ ń wò pé à ń lo wọn ti ṣe kinní kan, tẹ́ ẹ bá rí àwọn Dangote nǹkan kan tán bá ń ṣe fẹ̀lẹ̀fẹ̀ tán náà ń lọ party, tán ń wọ suit, ọ̀dọ̀ tiwa náà ti kọ́ o, ọ̀dọ̀ tiwa náà ti kò ń, that's not even their this thing. And gbogbo àwọn Dangote yẹn gan, they are bringing another form of terrorism into our land. That's economic terrorism làwọn yẹn ń bring it. That's a story for another day. So Fúlàní tó máa ń gbà wọn kan ní ẹ Fúlàní, àwọn Fúlàní tó wà ń gbòòrò ó yàtọ̀ sí ti ìkan náà ní gbogbo wọn, ìkan náà, ìkan, they are the same thing.
That's the fact.
Forget bó ṣe lọ, they are all the same thing.
I swear.
They are all the same thing. Ìdí tí ò bá support bọ́n ṣe ń pààyàn, terrorism ní lójúkorojú, ó ń support ẹ̀ nínú. So they are the same thing and they don't condemn whatever their people are doing. So they are the same thing. If you're a terrorist sympathizer, you are also a terrorist. So they are all the same thing. So Wọ́n ti wò pé these people are not productive. Wọ́n ti wò pé wọ́n ti fi wọ́n lẹ̀ because you can't convert them, you can't change them. Wọ́n ti wá wo àwọn ọmọ Ìgbò pé, ah, ọmọ Ìgbò, àwọn eléyìí, àwọn yẹn ya wèrè gan, rebel àwọn yẹn láti ilẹ̀, o ò lè rí wọn mú. Àwọn yẹn ò ní listen to authority. So Britain rí i pé àwọn ò ní ká àwọn dẹ̀ mọ́ ti study wọn, so wọ́n ti fún àwọn yẹn. So not yẹn sìn, wọ́n ti wò pé wo Arab, Iran, gbogbo yẹn máa mú yẹn lọ. Those are your ìkógun tí ń nìyẹn. Wọ́n ṣe tún wá pé mo tún sọ àwọn àwo South East pé àwọn ọmọ Ìgbò generally wò pé àwọn rebel làwọn yẹn, wọn à ní gbọ́ kínní, agídí wọn ti pọ̀ jù. Àwọn àgbà àwọn yẹn pé wọ Amẹ́ríkà tẹ́yìn bá sá ti ṣèké, àwọn náà ní ọ̀lẹ̀, ẹ máa kọ́ àwọn yẹn lọ, ẹ̀yẹn má worry. Ṣẹ́rí South West, ẹ̀yẹn fáwọn, ẹ̀ má worry, àmọ́ bá ṣe máa dí pẹ̀lú wọn ẹ̀ torí ẹ̀ mo ṣe ń pè yín, mo ṣe ń pè yín sí pé wọ́n tó ti tún wa pín o, Ọlọ́run tó ti tún wa pín o. Ẹ ṣé mo pé bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ kankan tó kú, wọ́n ní tó bá tó ìgbà kan, wọ́n ní àwọn ọ̀dọ́ yóò dìde, wọ́n á dẹ̀ jà fúnra wọn. Ẹ àti sọ tẹ́lẹ̀, ẹ jájà fún Yorùbá Nation. Ẹ bọ̀ gbogbo ọ̀dọ́ á pín. Àwọn kan ní ẹ after second, mo tiẹ̀ tún wo program kan tí Oríyọmí ṣe, wọ́n ní ẹ restructuring kìíní kan bọ̀ after second term ní kìíní kan. Nǹkan tó ń ṣe lórí rédíò nìyẹn Oníbàdàn tí wọ́n pín fún gbogbo àwọn ẹ̀kan máa gbọ́ after second term, tí wọ́n ń tẹ̀yìn wọ second term. So gbogbo àwọn ọ̀dọ́ wọn, gbogbo wọn pín nkálukú. There is no uniting point after 27, after kìíní kan, after kìíní kan. Now this is it. Britain, wọ́n mọ̀ pé Yorùbá àwa la easy láti mú jù, in the sense that we are an easily influenced race. We love foreign food, we love foreign language, we love foreign culture, we love foreign religion, we love foreign activities, we even love foreign land, we love foreign. That's us. Àtètè máa ń wà move, àtètè máa ń wà. So àwọn Britain, wọ́n ti wò pé ẹ má worry, ọgbọ́n náà fi máa mú Yorùbá. It is very simple. Ọgbọ́n bíi méjì mẹ́ta ni. Number one, wọ́n ti mọ̀ wípé àwa respectful, àwa máa ń wọ́nú àwọn àgbàlagbà, a máa ń gbọ́ ọ̀rọ̀ sáwọn àgbàlagbà wa lẹ́nu, àwọn àgbàlagbà. So wọ́n ti mọ̀, so wọ́n á wá tún àwọn àgbàlagbà wa. Wọ́n mọ̀ pé a máa ń gbọ́rọ̀ sọba pé ẹ má padà wá sí ọba lójú o. Wọ́n ti mọ̀ pé a máa ń respect àwọn ọba. Wọ́n á wá tún àwọn ọba wa. Wọ́n mọ̀ wípé a like owó, àpá like owó, a dẹ̀ wà selfish even to ourselves. So wọ́n á máa wọn kọ̀ọ̀kan nínú wa, wọ́n á sọ wọ́n di billionaire, wọ́n á fún wọn ní unrestricted access. So ti yẹn sílùú òyìnbó, wọ́n á fún wọn àwọn politician, wọ́n á sọ wọ́n déèyàn ńlá. So wọ́n ti mọ̀ pé táwọn bá ti ṣe kan bẹ́yẹn nílùú kan, wọ́n máa kó gbogbo àwọn yòókù pé ẹ wá o, ebi báyìí là ń lọ o. Àbí ó dìgbà tán fẹ́ yọ àǹbọ̀dé ńgbà yẹn tí kan nínú àwọn APC lẹ́kọ̀ọ́ tó kó gbogbo àwọn ètò ní, "Ah, àwọn olórí wa ti sọ fún wa pé ẹ Sanwó ní Sanwó-Olú ní òsì kan tó fẹ́ ṣe kíníkan kíníkan." So they know we are that kind of people that can easily be controlled. So Britain mọ bá ṣe máa mú wọn, ti mọ̀ wá, wọ́n mọ̀ pa like language àwọn. Nígbà bá yá ṣe kàn máa rí Britain kan máa ṣe new visa policy ni, wọ́n á ní Yorùbá pé free ni tó bá fẹ́ wá sí UK, but ẹni tó bá jú wá láti south, láti north àbí láti east, pé àwọn yẹn iye owó kan náà máa san, iye kíní kan inú àwọn Yorùbá tó dùn pé ẹ tá ń sọ nìyẹn. So they know us. So ti mọ̀ pé ṣe máa mú wa, àwọn àti sọ fún ẹ wò, tí gbogbo bá ti dà, àwa máa má wọn yẹn. Ìdí ẹ̀ lèmi ṣe wá ń bá yín lẹ́nìí tí mo wá ń bá yín yẹn ni pé ẹ wà àtà láti o. Tẹ́ ẹ bá sọ pé àní jà, ẹ àfẹ́ jà fún Yorùbá Nation, ah, Yorùbá, ẹ má worry, ẹ̀yin má worry, ṣe rí jà, ìjà máa jà rẹ̀, ẹ má worry. Now I am telling you this ahead of time so that within ourselves, so ti yẹ yín, a sì máa jà, because ṣé láwọn Tinubu àti gbogbo politician yín, wọ́n mọ̀ pé ìlú ò dáa o, wọ́n mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà. Mo ti sọ kìnìkan, ẹ bá rí yẹn tó sọ wọ́n Nàìjíríà, wọ́n náà olè, criminal ni o, ohun tó máa jẹ ló ń wá káàkiri. Wọ́n mọ̀ o. Sórí wọ tó mọ̀ pé dídìrín ni wọ, ọ̀rọ̀ òye wọ Ọlọ́run gbọ́. Àní sórí èmi náà, I was someone like you. Ọlọ́run ló gbé mi ga, Ọlọ́run kan rẹ̀ fún mi, Ọlọ́run á mú mi àwọn nìkan ní gbogbo ayé, Ọlọ́run á mú mi wá sí Amẹ́ríkà. Ẹ Ọlọ́run mọ̀ ó fẹ́ kí wọ́n rà àwọn kankan ni kẹ́mi ò lè máa já sáwọn kankan. So mọ̀ pé wọ́n tiẹ̀ ẹ ìrìn àjò ẹni ilé ayé kò ju ẹdún àbọ̀ sóṣogbo lọ. Ìfà Ìbàdàn tó súnmọ́ yín yẹn ó dé, tó bá káyé ìgbà tó dé Ìbàdàn ẹ kò ju bí ẹ̀mẹ́rin lọ. Gbàtẹ́ lọ ṣe òkú ìyá Sukura, àfìgbà tó ń lọ sábẹ́kúta tó gba kinní kọjá, àtìgbà tí kinní kan ṣe, kò ju bí ẹ̀mẹ́rin lọ. Èkó yẹn tiẹ̀ máa ń gbọ́ ni, ó tiẹ̀ dé bẹ́ẹ̀rì. Ó kàn ìwọ náà kàn máa ń gbọ́ pé Èkó, Èkó, Èkó arómisálẹ̀ gbẹ Èkó, ó dé bẹ́ẹ̀rì, you have no business there. Ó kàn máa ń gbọ́ pé kò ní. Ṣùgbọ́n bó ṣe wà lẹ́dọ̀ àbọ̀ yẹn, ẹ ó ready láti fi ayé ẹ lẹ̀ fún Tinubu. Ah, Tinubu, àwọn ọmọ Yorùbá ní Tinubu, ah, Tinubu àbàbà ló máa ṣe, ah, Tinubu ni, ah, bàbá wa ní kíní kan olóòbù ẹ ò dẹ̀ mọ̀ pé Tinubu ò tán mọ́ ẹ. Tinubu mọ iye ọmọ tó bí. Ìwọ ni wọ́n dìdìrín tí wọ́n mọ̀ tán fi ayé wa ẹ wọ́n fi ń gbá game ni. Ìwọ́n ń jà fún wọn Nàìjíríà, wọn Nàìjíríà, ta ló ń kíkọ̀ fún politician? Àwọn politician kan mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ wọn Nàìjíríà. Ọlọ́ jẹjẹjẹjẹjẹjẹ sí nǹkan kan. So nígbà COVID ẹ, gbogbo airport was shut down, kò sí plane tó ń fly. Ẹ ọmọ Tinubu ẹ, àti ọmọ Tinubu, ọmọ ẹ, ọmọ Tinubu yẹn, ọmọ ẹ yẹn ẹ so yẹ Ṣèyí Tinubu, ìyàwó ẹ gbà yẹn ló lóyún, ó wá fẹ́ bímọ. Nítorí wípé àwọn politician yìí mọ̀ wípé Nàìjíríà is a cursed land. Ìwọ òpònú ni wọ́n ń jà fún. Wọ́n pé wọ́n ògbọ́n tiẹ̀, ìwọ òdòdó yọgán, ìwọ ni wọ́n ń jà fún, nítorí pé wọ́n mọ̀ pé Nàìjíríà is a cursed land. Kò tẹ́ ẹ ṣe bí tó yẹ kó máa bíyàn sí. Tí n bá sọ fún ẹ pé mi mọ ní till now, mi mọ how many millions of pounds tí Tinubu lò. Wọ́n gbé chartered flight láti Nàìjíríà, wọ́n ti airport ní UK o, wọ́n ti airport o to international flight but wọ́n gbé private plane láti Nàìjíríà, ó dẹ̀ gbé ìyàwó ọmọ Tinubu, ó gbé wọ UK. Wọ́n open border fún Tinubu. Ó ti ṣe president nígbà yẹn o, Buhari ló wà lórí president o. Àjẹkọ̀rọ̀ ìmọ̀ ayé ọ lọ. Wọ́n ṣí border fún for an individual. Wọ́n ṣí border fún pé kó tiẹ̀ má ọmọ yẹn kò gbọdọ̀, èèwọ̀ ni, kò gbọdọ̀ bí sí Nàìjíríà. Wọ́n ṣí border fún kó lọ bí ọmọ síbẹ̀ yẹn, because sẹ́ni bí tẹ́lẹ̀ bá bí ọmọ sí náà, ó ní irú sí American sí, tó bá bí ọmọ sí America, ṣó yẹ yín, citizen tó bá bí ọmọ sí America, ó lè contest fún American presidency, ṣó yẹ. But tó bá tiẹ̀ wá jẹ́ American tó bá jẹ́ pé òbí ọmọ ẹ̀ sí America, tó jẹ́ pé Nàìjíríà ló bí sí, ṣó wọ́n pé ọmọ ẹ̀ náà citizen ni, but wàá sì ṣe paper work, so ti yẹ, wàá sì ṣe paper, wàá sì file fún. Tó bá wá ṣe yẹn tán, tó bá gbọ́mọ wọlé, tọmọ yẹn náà ti wá nípa ọmọ tí American bí, America ni, tọmọ yẹn náà ti ní pálí American kò lè contest fún American presidency. You know why? He was not born on American soil, so kò lè mọ different. So àwọn yẹn mọ̀. So
Àwọn politician yẹn, àwọn mọ̀ pé wọ́n kàn fi ayé gbá politics ni. Wọ́n mọ̀ pé nothing, nothing, Nigeria is a dead zone. Ìwọ tí wò ó gbọ́n, ìwọ ni wọ́n ń jà fún. So all these politicians, they have no regards for us, they have no plan for us, and I have told you, and these are the kind set of people so yẹn tán represent yín. So the UK, they know, the British, they know. So ti yẹn, àwọn set, another set of people làwọn àgbàlagbà tẹ máa ń sọ. Àwọn àgbàlagbà wa, mo ti sọ fún yín severally, kò ságbàlagbà nílẹ̀ Yorùbá máa gọ rẹ̀. So láwọn tán pẹ̀lú àwọn ní ẹ̀dà yẹn, àwọn Yorùbá Council kìnnìkan, àwọn Yorùbá Afẹ́nifẹ́re, irú àwọn bàbá yẹn pọ̀ npadà. Tó o bá gbé microphone ní wọn lẹ́nu, kó kàn interview wọn pé ẹ bí Yorùbá ṣe ń jẹ̀yà nínú Nàìjíríà, kí ni nǹkan tá a lè ṣe? Àwọn wò pé kí ni ọmọ tó bá bẹ̀rẹ̀ sórí báyìí, wọ́n máa gbọ́ ní 1943 ẹ nígbà tí bàbá Láyẹ̀dé tó wà ní rédíò Nàìjíríà, èmi ni mo lọ bá wọn. I am the first secretary of the Progressive Yorùbá kìnìkan kìnìkan. So bàbá Láyẹ̀dé wá ní kí n lọ sí London. Báwo lọ́wọ́ wa sọ fún pé no, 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 kí n bá ti lọ báyìí, àwa ṣe meeting. In fact, nígbà yẹn àwa lọ sí àṣejì rẹ yẹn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 yẹ Do you understand what I'm saying? That is so gbogbo àwọn bàbá yìí, they live in Nigeria. They kò sí nǹkan tó lè ṣe. You can't change them. You can't explain to them pé ah, ẹ bí nǹkan ṣe rí rè. They will never understand because that is what they are hearing. That is where they end their living. Ah, ah, paparazzi yẹn pọ̀ gan. Ah, former president àbí former kìnìkan, ó máa kó sójà sọ́dọ̀ tó máa jáde, tó máa ṣe kí wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́ ìlú tí òfin tí ó bá ti jẹ́ pé òfin ó ní set àwọn èèyàn tó máa mú kò mú àwọn kan, ìlú yìí ò lè ever grow. So if you are looking for our elders, fáwọn elder wa, àwọn kìnìkan, kò sọ́nà bẹ́ẹ̀, o máa tàn rẹ̀. When we want to talk about king, àwọn ọba, ọmọ kan gọra ẹni ọba wo, kò sí nǹkan tó ń jọba. Ànígbà tá a bá gba orílẹ̀-èdè wa ẹ̀ tá tó bá máa fún ọba ní responsibility wọn padà. They have lost their steeze, they have lost their glory, they have lost their functions, they have lost their responsibility. Nǹkan tó ń fọba ṣe é sì ní kó o balẹ̀ onílẹ̀, kó o dá wàhálà lẹ̀, kó o lọ sí party, kó o sọ̀rọ̀, kó o ṣe gàgàgàgà. Nǹkan ọba is empty now, there is nothing. So níta bá gba orílẹ̀-èdè wa látó wa máa fún ọba pé ok, nǹkan tẹ́ máa ṣe rè, a máa come out with a budget pé ok, ibi tẹ́ ti máa mówó rè. Ọba ò ní lọ máa dọ̀bálẹ̀ fún politics. Ẹ bọ́ba kan ló ń dọ̀bálẹ̀ fún gómìnà Ogun State, tó ń dọ̀bálẹ̀ fún lọ́dẹ̀ ní kábíyèsí kò ní kankan fúnlẹ̀ o, kíníkan kíníkan kẹ́nìkan máa sọ kíníkan kíníkan. Wọ́n ti lose value wọn déédéé, ẹnu wọn ò tọrọ. So gbàgbé gbogbo yẹn, ọba will not come and save you. Ṣé táwa gborílẹ̀-èdè wa ṣóye yín, gbogbo ètò yẹn látó lè tó. They are even a set of confused people. Ọba Olúgbò, ṣóye yín, ó ní Ọ̀ní, ó ní ó ní Ọ̀ní, olóhùn jọ nílọ, ó ní Ọ̀ní, ó ní abọ́ rẹ̀ ní, ó lábọ́ rẹ̀ lọ ní. Now ó ní ìdí tí mo fi kàn sọ ọba Olúgbò yìí o, màá sọ fún yín sí ẹ̀dẹ̀ máa rí ibi tí wọ́n lọ. Mo kàn fi ṣe example ni o. There are so many problems with ọba themselves. Mo kàn fi ṣe example. Ó lóun ó ní abọ́ rẹ̀ ní, abọ́ rẹ̀ ní, that's fine, I agree with you. Ṣé wàá rí later, mo wá rí picture kan tó yẹ yín, mo rí picture kan tí ọba Olúgbòye tó wà pẹ̀lú ọba Okùnadé Síjúadé, immediate past Ọọ̀ni of Ifẹ̀, ṣó yẹ yín, jọ wà nínú room. Ọba Olúgbòye ó ba rúrú ni tó dọ̀bálẹ̀ rúrúrú síwájú Ọọ̀ni of Ifẹ̀, síwájú ọba Okùnadé Síjúadé, ṣó yẹ yín. So I saw that picture. Now my question now is, ṣé Ọọ̀ni as a throne gangan ni kí náà pè ní abọ́ rẹ̀ abẹ́ni tó wà bẹ́ẹ̀ sí? Because you are one of Ọọ̀ni Síjúadé's guys, you are one of his body, you are one of his boys then. Ṣé o ti yẹ? You are one of his boys. Ṣé o mọ̀ nígbà yẹn pé abọ́ rẹ̀ lọ ní ni pé wọ́n gangan lọ original ọba, àbí o ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni? Ṣé throne yẹn gangan ni àbí the person there now? Ìyẹn tí wọ́n á ṣe issue, I wouldn't have bring it up. Now let me now tell you the reason why I'm saying this. The reason is because nígbà tí wọ́n á ṣe interview yẹn fún Ṣóyè, tí wọ́n fẹ́ parí interview yẹn, wá sọ pé bàbá, ẹ ti ẹ̀ sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí pé ká tó fi mọ, káwọn yẹn tó fi mọ irú èèyàn tó jẹ́. Ọ wá ní èmi ní ọba kìnìkan kìnìkan, the Olúgbò of Ìgbò and the chairman of South West Traditional Rulers Conflict Resolution. Ah, ibẹ̀ mo ti wá ní ẹ wá o, ó dàbí pé àwọn bàbá ìgbà wọn wà confused o. Ìwọ ni chairman conflict resolution gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá ní South West. Ìwọ ni chairman, ìwọ náà fi jẹ́ chairman conflict resolution. Wíwá àti ìwọ gan, ṣé àwọn people mú wa ṣeré ní àbí dìdì náà pé wá? Ìwọ gan wà in conflict with Ọọ̀ni, ìwọ gan you are in conflict. So which conflict resolution are you now chairman? Kẹ́lẹ́ mọ̀ fún àwọn bàbá ẹ̀, it is all about tẹ́ bá rọ́bà tó bá ń jà, èmi ní kí ó ń jà fún tiẹ̀ ní, kò sí nǹkan tó fi kàn ẹ́. Ọlọ́run gbọ́, ọba ń jayé, kò sí nǹkan tó e no concern you, torí wọ́n wá ń já wọn kíní sí kẹ́ ẹ lè mọ̀ pé ìjà ọ̀rọ̀ tiwa ni. Sọ́rọ́ àwọn politician, their own case is even the worst. Gómìnà Ogun State, wọ́n sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé òun wo post wọ́n demonize Ogun State pé kíníkan kíníkan, Ogun State tó jẹ́ pé is evolving right in their eyes, kíníkan kíníkan. Òpònú àwọn tó wà bẹ́ẹ̀ gbóyin tún pàtẹ́wọ́ ẹ̀ tún rẹ́rìn. Ogun State ń evolve. Ogun State tó jẹ́ pé láyé mi pé mo kọ́kọ́ kọ́lé láyé mi wọ̀nyẹn, Ogun State kí lorúkọ bí iná mo ti kọ́kọ́ kọ́lé sí ẹ̀yìn kíníkan ọ̀tà bí bó tiẹ̀ níbẹ̀ yẹn wà. Ọmọ mi ì lè gbé bẹ́ẹ̀ because mi ì lè gbọ̀nà Badagry lọ, mi ì lè gbọ̀nà Badagry lọ, kò sí mo ṣe fẹ́, ọ̀nà yẹn ti jìjù. Ó kẹ́ni bá tẹ gbọ̀nà Badagry, màá sójú ọ̀nà tí bá tún ní kí n gbọ̀nà Òṣòdì ọmọ. Life to play politics. It is all about politics. It is all about politics. A sọ pé Christian genocide wà, Nigeria government àtàwọn defender wọn àtàwọn ọmọ APC ra wọ́n sáré bẹ́ síta, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ o, kìnìkan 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 kìnìkan. Ẹ̀yin èèyàn mi, ìjẹta tí ẹ̀yin òkè ẹ wo Ṣèyí Mákindé, òun host PDP convention àbí? Owó Ọ̀yọ́ State ló fi host ẹ̀. Òun náà fẹ́ gba post, ó fẹ́ gba ipò lọ́wọ́ Wike, òun náà fẹ́ di control of PDP because he's in power. Owó yín lọ́yọ̀ State, owó tó yẹ kẹ́ fi máa develop yín ló waste billions lórí owó tó náà yẹn tó fi host gbogbo yẹn. Òun ló sponsor ẹ̀, kò ń ṣòwò tiẹ̀, owó yín, owó Ọ̀yọ́ State ló fi ṣe gbogbo ẹ̀. Nígbà tó ń ṣe tán, tán ṣe àdáwà lálẹ́ ní Àbújá, PDP chairman tí Ṣèyí Mákindé yàn, ṣé àmọ́ nǹkan tó sọ ní kámẹ́rà ṣá? Ó wà ní Sahara Reporters, ó wà káàkiri. Àmọ́ nǹkan tó sọ, ó ní US President, President Trump, he should be coming o, pé it's not only Christian genocide that is happening in Nigeria, they should come and save democracy too. Mo ní ẹ̀ẹ́n, so ẹ ti ẹ̀ mọ̀ pé there is a Fúlàní dẹ́ni àbókíní máa yan. Mo ní ẹ̀ẹ́n, so ẹ ti ẹ̀ mọ̀ pé there is a Christian genocide? Àti wàá agree báyìí, ẹ mọ̀ pé there is a Christian genocide in Nigeria. Ó ní kò ń ṣe Christian genocide nìkan o, pé kó wá save democracy náà. They are using our life to play politics. Tẹ́ bá ní kankan ṣẹlẹ̀, Tinubu á di tí a ṣe bí kò ń gbọ́, ṣe ti yé a ṣe bí kò ń gbọ́ tiẹ̀, ó ṣàṣe máa jẹ́ 2027. Ẹ̀yin torí ẹ̀ nínú nǹkan tí mo ń sọ ẹ̀, mo ń sọ fún ẹ̀yin ni ẹ̀yin l'Amẹ́ríkà sí, tó bá fẹ́ pè ẹ́ people in government, wọ́n pè wọ́n á ní, wọ́n á sọ pé the Americans, but ní Nàìjíríà, tó bá fẹ́ pè yín, wọ́n á ní common Nigeria. Nígbà tí mo pé life yín common, gbogbo kò sí, there is nothing special about you. Your politicians are using your life to play politics, even though at the end of the day náà, lọ wo gbogbo wọn, ayé wọn ń dá o. Tó bá ti kó ní gọ́ọ̀mẹ̀ntì within two, lady kan wà, Loretta Onochie àbí nǹkan lórúkọ ẹ̀, ó bá Buhari, ó bá ṣiṣẹ́ for 8 years.
8 years. Nígbà kan tí Buhari ṣe Kano Pyramid tán, láwọn kó rice jọ, àṣé fake òkúta kankan náà lọ tó jọ tán, snap kásìrì padà tú. Òun ló lọ ṣe kìnìyẹn pẹ̀lú cat rice kìnìkan kan. Buhari gọ́ọ̀mẹ̀ntì nígbà yẹn, tá a bá complain pé yóò dá kìnìkan, á ní we are wailers. Ó kò ní gọ́ọ̀mẹ̀ntì Buhari, kò tí ì pé ọdún kan. Nígbà tí Tinubu ti fún ní nǹkan kan, ó ti ń attack Tinubu. Nígbà tó kún gọ́ọ̀mẹ̀ntì, ó wá padà sí UK, torí kó tó kún UK, ó ra ilé kan, so ó gbé fún cousin kan kó máa wà bẹ́ẹ̀. Nígbà tó padà dé UK, ó bá tó padà lọ sínú ilé yẹn, cousin yẹn bá yarí pé ah, pé kìnìkan kìnìkan, ọ̀rọ̀ yẹn ṣàdìjà fún rẹ̀ ló ṣe fídíò ẹ̀ máa wọn lé UK yẹn, wọ́n lé bí ilé bí ilé oró wọn kóra wọn sínú ilé tẹ́jọ́ ń bá jà bí one room apartment àbí nǹkan níbà, tẹ́jọ́ ń jà, "It's my house," kìnìkan kìnìkan, tẹ́jọ́ ń bára wọn jà. Mo kàn wó báyìí, after 8 years in government, they have stolen billion. Ayé wọn náà, ayé wọn ò ní ní. After 8 years nísìnyí, ó tún ti padà dé sí, àwọn gbọ́dọ̀ gbàjọba lọ́wọ́ Tinubu, kìnìkan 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 kìnìkan, people must arise. Wọ́n gbà yẹn, tá a bá sọ̀rọ̀, á ní wailing wailers ni wá. So àwọn yẹn ni wọ́n wá ń dóde tó ń support wọn pé kìnìkan kìnìkan tó wọn mọ bá ṣe máa gbára wa ká jókòó as a people. Kí ni nǹkan tá a fẹ́ gan? Báwo ni ìlú wa ṣe máa tẹ̀síwájú? Báwo làwọn ọmọ wa tán ṣe máa ṣoríire? Báwo la ṣe máa ní direct control of our natural resources? Báwo la ṣe máa build ọjọ́ ọ̀la wa? Sọ́jọ́ ọ̀la tá ń build rè? Àwọn kan ya wèrè sílùú, àwọn wọn àwọn yẹn kìnìkan kìnìkan alẹ́ ẹlòmí àpẹẹrẹ lọmọ Yorùbá máa sọ Yorùbá tún máa sọ pé wọ́n gbọ́dọ̀ gbẹ́sẹ̀ wá sílẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ jàfẹ́sìn ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn. Ọmọ mo tẹ̀ fẹ́ bèrè kìnnìkan, kí nìkan tá ń ṣe ẹ̀sìn fún ganan? Ṣé bí kílẹ̀ ayé wa lè dá ni? Ìwọ́n sọ fún mi pé tẹ́mi bá ṣẹ bọ́ ẹ ẹ èmi ò ní wà lùjọ́ náà. Èmi ṣé mo sọ fẹ́ pé mo fẹ́ bẹ́ẹ̀ wà lùjọ́ náà ni? Ó jẹ́ kọ́rí sálùjọ́ náà. Ọlọ́nà tó ti ń gbà tó ti ń make owó, ó sọ fún mi, ṣùgbọ́n fẹ́ mú mi lọ sí ìjọba ọ̀run. Why should you take me to your heaven? Go to your heaven now. Àlẹ́ mi fẹ́ jẹ́lé ayé yìí, mo fẹ́ jẹ́lé ayé yìí. Growing up, èmi ò tí ì rí irú eléyìí rí. Ẹ máa sọ pé tó bá ti jẹun kìnnìkan, wọn náà ti dẹlẹ́bọ kìnnìkan kìnnìkan. Growing up, nígbà tẹ́mi dàgbà bọ̀ ní 80s, community tẹ́mi gbé, I was living in Ọ̀yọ́ community. Gbogbo àwọn tó lówó jù ńgbà yẹn, tán jẹ́ rich people ńgbà yẹn ní community wa lọ́yọ̀ ńgbà yẹn, they are majorly Muslims. Alájí àwọn bísílì láì Alájí Ṣọlá nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Then tá a bá ṣe nǹkan ní church, àwọn la máa ń invite. Àní mo sì rántí church mi tí mo lọ ńgbà way back then, way back then, tí ẹ sí èsì òkè ayọ̀ ẹ Jàbàtà lọ́yọ̀ ńgbà yẹn, tá a fẹ́ ṣe, a fẹ́ build ilé àgbẹ̀bí wa, Alájì la invite. Mo kìíní yẹn stock, he was the former aṣepọ̀ for Alájì Ọlọ́run ṣe bí kìíní kan kìíní kan, Alájì yẹn, Alájì Ọlọ́run ṣe bí wọn la invite. Bàbá yẹn ti dé pẹ̀lú wa láti àárọ̀ kùtùkùtù, àjọṣe Sunday school ni. Ó ẹ mọ̀ sí èsì máa ń pẹ́ kátó gbowó kìíní kan kìíní kan. Bàbá yẹn dẹ̀ dúró ìwà láti àárọ̀ títí tá a fi parí church. Àjọ ya picture. Èmi yìí ni mo gbé oúnjẹ tí mo lọ gbé sínú mọ́tò wọn. Wọ́n wá pẹ̀lú àwọn chief wọn kankan bẹ́yẹn. The man was so, it was so pleasant. Wọ́n dúró tiwa. It was an Alájì. Bá a ṣe ń gbé nílẹ̀ Yorùbá nìyẹn. Àjọ máa lọ sí yídì, àjọ máa lọ sí ẹ̀yìn kí ló ń pè àjọ máa lọ sí Galilee. Bá a ṣe ń gbé ní àwọn máa fún jẹ ṣe competition. Bàbá tó bí èmi, èmi ò mọ̀ pé daddy mi ò tiẹ̀ lọ sí Mẹ́kà, because growing up, máa ń gba Alájì, Alájì, ọmọ Alájì. Wọ́n fún mi lórúkọ Muslim, Tajudeen lórúkọ mi. Nígbà àwọn tájọ lọ sí primary school dèní tí n bá dé lu wa, Tájù Tájù náà sì máa ń pè mí. Bàbá mi, mo jẹ́ rò pé ah, Alájì, Alájì, ọmọ Alájì, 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 Alájì náà máa ń pè dá mi. Ọmọ kò ju bí 4 years ago lọ tẹ́lẹ̀ dá mi sọ̀rọ̀ ẹ̀ kìnnìkan kìnnìkan. Mo wá discover pé ah, wọ́n ti ẹ̀ travel wọn lọ Mẹ́kà. Mo ní à, báwo lẹ ṣe wá ń jálàjì ẹ̀ lọ Mẹ́kà rí? Àwọn nínú wọn nígbà yẹn, wọn lálàjì ló ń rìn, Alájì ló dàbí kìnnì pé so wọn ṣáà adopt ẹ̀, àwọn ra fẹ́sìpà kan gbà yẹn. So wọn gba Alájì, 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 bó ṣe ń jálàjì nìyẹn. Gbogbo family dẹ́n pé wọn lálàjì táwọn pé mi tẹ mọ̀ kàbí ṣe dé wà lọ Mẹ́kà tó fẹ́ dálàjì. I just want you to see how things are evolving. But lẹ́nìí, wọ́n máa ń jà sọ̀rọ̀ ẹ̀sìn ni, wọ́n ready láti pa wá ẹ́ torí ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀yin èèyàn mi, the reason why I'm saying all this, mo fẹ́ kí spirit yín wá ìwé ṣé rí, ó máa ṣẹlẹ̀ o, agbára Ọlọ́run. Iná tó ń jò yìí, ó máa búrẹ́kẹ́ ẹ̀ tí gbogbo ẹ bá ti di pampampam. Ṣé rí reason táwọn politician tó ń ṣe ń ṣe kíníkan kíníkan wọ́n Nàìjíríà ni pé they still want to keep the power. Tó bá rí gbogbo àwọn tó ń jà, àwọn ayílógún kankan regional kíníkan, mo ti sọ fún yín, APC versus làwọn yẹn. Ṣó ti yé yín? Tinubu gbogbo wọn ṣiṣẹ́ fún. Tinubu will come to you in like seven ways. Ṣó ti yé yín? Tẹ́ bá lẹ lọ fún regional, ẹ padà sọ́wọ́ Tinubu náà ni. Tẹ́ bá lọ fún kítú ni ṣe regional ẹ̀wọ̀n náà tún pe jàdó àwọn, ẹ padà sọ́wọ́ Tinubu náà ni. The only thing is total severance of ourselves from the criminal place called Nigeria, blood sucking land called Nigeria. Kò sí ìlú tó bá ti ń ta ẹ̀jẹ̀ sílẹ̀, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ lójoojúmọ́, ìlú yìí ò lè grow, ìlú yìí ò lè dàgbà. Ohun burúkú ló máa máa ṣẹlẹ̀ sí ìlú yẹn. So ẹ má tanra yín. And if you are waiting for your pastor, àwọn pastor, àwọn èèyàn ọlọ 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 nsìn, ó jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá Adébóyè. Ó ti fi style, ó ti yọ rẹ̀ kúrò lọ́dọ̀ Tinubu nsìn. Ah, bàbá yẹn, APC lu bàbá yẹn gan, APC dọ́gbọ́n lu bàbá yẹn. Nígbà tí APC fẹ́ proof pé tí Buhari òkú o, bàbá náà ń pè pé kó lọ London ẹ̀ tó lọ kí APC. Nígbà tí gómìnà Kwara, gómìnà Kaduna, El-Rufai, tó pa gbogbo àwọn Christian lọ ní Southern Kaduna, tó pa wọn, tó fẹ́ ṣe op tó fẹ́ ṣe kínní, bàbá ló gbé wá. Tí bàbá ń sọ pé El-Rufai is a good man, ṣe kìnnìkan kìnnìkan. Ẹ̀yin wa bọ̀ wáì, àwa gbọ́ pé ọmọ bàbá tó gba contract ní Kaduna, ẹ ó gba contract bó ṣe máa sọ̀nà ní Kaduna, ó gba Mòwe, ó lọ sí òdìdí Kaduna lọ gba contract. Sáwọn èèyàn á dìde, wọn á sọ ẹ máa tanra yín. So there is no forget your men of God. Yeah, listen, last statement tí bàbá sọ, bàbá ti fi style yọ rẹ̀. Nǹkan mo gbọ́ tí bàbá sọ pé ẹ àwọn tó bá mọ ìjọba, àwọn tó bá mọ̀ wọ́n kàn sọ fún wọn advice tó ń fẹ́ sọ. Àdìgbà bàbá ti yọra yín àti fi style yọra ọmọ àwa táwa dẹ̀ jọmọ Adébóyè rẹ o, má jẹun gọ ẹ o. Sórí bàbá yẹn, ọ̀rọ̀ tó ra sọ wẹ́rẹ́ yẹn, ẹ ọ̀rọ̀ wà mẹ́gan. Ọlọ́run ti fàjọba Tinubu yà má gọ rẹ̀. Sórí ìwọ tó ń sọ pé káṣẹ̀ tó lè gba Yorùbá Nation 2032, ìwọ má worry, gbogbo wa jọ wọn ẹ bá ṣe ń jẹjẹ, ẹ̀yin má worry, ẹ ṣe ń rí gàrí mu, ẹ̀yin má worry. Gbogbo wa wọ́n ní tọ̀run jábọ̀ ni ẹ kò ń sọ̀rọ̀ ẹnìkan. Ìwọ ṣàgbàdo àná kí Tinubu ẹ̀yẹn, Tinubu ẹ̀yẹn, Tinubu ẹ̀yẹn kó sì wà ń bẹ̀ di 2027 tí ẹ kọ́kọ́ gbà yẹn náà, wọ́n sì ń lọ 2032. Ọmọ wa ambitious gan o, dára fún wa. Ẹ̀yin ẹ̀yẹn mú kàn ní kí n já yín sí ni o. Ẹ̀kẹ́ wà tàláàtì ṣáwá máa jà ní, ẹ̀yẹn má worry. Èmi ò rí ibi tí Tí Nigeria foundation is faulty right from time ya. So ara fẹ́ máa build ilé, ẹ fẹ́ máa build ẹ̀ lé lórí, ẹ wá pè lọ́dà, ó máa wó náà ni, so dẹ̀ máa wó ni. Now the reason why I'm saying all this is because ṣé ẹ lọ́rọ̀ àwọn Fúlàní, ẹ má worry, èmi ńlá la ẹ̀ níṣẹ́ wọ́n lọ tèfètèfè kó lẹ́ Yorùbá, mo wá wọn, mi rí wọn mọ́, so they will disappear, don't worry. But even within ourselves, so that we can have a better government, so that governance will not return back to the hands of this criminal. Ẹ kàn ṣe ẹ báyà gbà yẹn la máa jà ọkọ tó dìgbà náà, èmi ọmọ yín náà ni o. Gbégun bá ń léyàn, èèyàn máa ń rọjú náà ni. Bó ṣe ń rẹ ara ayé náà ló ń rẹ ara ọ̀run. Akókó dára fún wa. Yorùbá Nation yìí, Oòduà Nation, akókó máa gbà. Irọ́ lọ̀tá ń pa, it doesn't matter. Àṣẹ Ọlọ́run ni ètò ẹni ìmọ̀ ẹni, and it will come to pass. Gbogbo ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀, akókó dìde bí ẹ̀jẹ̀ Ébẹ́lì bó ṣe ń pariwo nílẹ̀ tó ń ké tẹ̀tẹ̀tẹ̀, á ké, ìgbàládẹ̀ máa dé fún wa ní orílẹ̀ Oòduà. Á dára fún wa. Ẹ ṣé gan. Thanks.
Àṣẹ, àṣẹ.
Ìfẹ́lódùn àpapọ̀, ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ó lágbára o. Fídíò ibi tí wọ́n ti lọ attack lánàá ní Kwara ni mo wò, mo ti wò severally since yesterday, and even up to today as I'm doing this audio, I am still crying. Anytime I watch that video, I still cry. I cry because mo láwọn àgbàlagbà nílé wa, mo láwọn arúgbó, mo dẹ̀ ti gbọ́dọ̀ àgbàlagbà rí. I once lived with my great grandma and my grandma. Mo dẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, my brain is flashing me back. I used to follow my grandma to church then, because àwọn ìyá àgbàlagbà yìí, mi mọ tèkó náà, I don't know, mi lè sọ the life in Lagos, but ní ìlú bá a ṣe dàgbà ńgbà yẹn, tẹ̀mí wà lọ́dọ̀ grandma, iṣẹ́ tí wọn ò níṣẹ́, kò síṣẹ́, wọn ti dàgbà, wọn ò níṣẹ́. So just to keep them healthy, just to do some exercise, church náà rí, just like the last resort. We go to church early in the morning. Wọ́n máa ń pè ní prayer la máa ń pè ní báyìí, pray, prayer, prayer. Àwọn àni ó yára lọ pray, prayer. So a máa lọ sí church láàárọ̀ nídàájí, wọ́n á tún fà mí, èmi máa bá wọn gbé báàgì, wọ́n á tún máa lọ nírọ̀lẹ́. Wọ́n á rìn lọ sí church, wọ́n á pray, wọ́n á gbàdúrà fún ọmọ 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 kìnnì kan kìnnì kan. That's the last days on earth. That's what they do, that's what they pray, that's just it. There's nothing. It's just activity, just to keep them fit. So I'm now imagining pé irú ìyá arúgbó tó rọra lọ, eléyìí yẹn, pé ó lọ jẹ́ grandma mi, she's late now, ó lọ jẹ́ grandma mi bẹ́yẹn, bá wà ní church, bá kàn wà, ẹni tẹ́ ṣẹ̀ tẹ́ kàn wà on your own, tẹ́ kàn wà tẹ́ dábàá bólé bẹ́ẹ̀. I just cry anytime I watch that video. And then sọ fẹ́ yẹn wa, we have no common, we have nothing, absolutely nothing in common with these people. Let's go our separate way. But the government is using the life of our people to play politics. Unfortunately, ẹ̀yin tó jẹ́ pé you even have nothing to gain in it. Some of our people that even have nothing, oh, nípò wọn fún ẹni kankan, wọn kò sí anything, you are still supporting them. We even see someone, I say, okay, káwọn tí wàá da gbogbo ẹrù àwọn àkàtún ní àkàn máa wá, wọ́n fẹ́ wá jí resources wa ni. It's happening in Kwara State. Eruku is so close to us now. It's like the border of Osun State, just very close. Look at our people, defenseless people. Just keep people for what? You're fighting for God? What the fuck are you talking about, bro? You're fighting for God? Ọmọ Yorùbá làwa, ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire làwa. Ẹ̀jẹ̀ ń ṣe nǹkan, ẹ̀jẹ̀ yẹn ń ṣe nǹkan tán lè máa ta sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. He is not done. Ẹ̀wọ̀n àwọn ìyá àgbàlagbà, look at how they scramble for their life. It's so sad. Where I, oh my God.
Ó mà ṣe o, ó mà ṣe o. Ìbéèrè mi lálẹ́ ni wípé láti àti àná, ó ti lé 24 hours nísìn tí wọ́n ti gbé, tí wọ́n ti kidnap àwọn tó wà ní church tó ń ṣe program lọ lọ́wọ́ ní Ẹ̀rùkú ní Kwara. Ìbéèrè mi ni wípé ipò wo, ààyè wo ni àwọn tí wọ́n jẹ́ arúgbó tí wọ́n tẹ̀lé rìn mọ́ dáadáa, ipò wo lẹ̀ ń wá kán wà? Ipò wo ni wọ́n máa wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Ah! Ó mà ṣe o. Kí wàá fi arúgbó ara, kí wàá fi jẹ̀yà bẹ́yẹn. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n dẹ̀ ti gbé rí, ohun tí wọ́n sọ fún wa ni wípé ẹsẹ̀ ni wọ́n máa fi ń rin ibi tó jìnnà gan. Wọ́n ní wọ́n máa ń rìn bí. Ìbéèrè mi wá ni wípé ṣé táwọn ìyá arúgbó tí wọ́n ò lè rìn dáadáa tá à ń wò nínú àwòrán yẹn, tí wọ́n ò bá lè rìn, Wọ́n tún wá máa fún wọn lẹ́gba, àbí? Ah! Ọmọ Yorùbá ò dẹ̀ ronú tí ìyá ẹ̀ bá wà lára àwọn tó ń gbé yẹn, àbí tí torí a tún ń gbúròó àwọn ọmọ kéékèèké náà, àwọn children, táwọn ọmọ ẹ, tọmọ ẹ bá wà lára àwọn tó ń gbé yẹn, ọmọ tí ò tí ì tó bàlágà, tí wọ́n bá fipá ń bá lò pọ̀ nínú igbó, ah! Báwo la ṣe rí lára ẹ? Ṣé ìgbà yẹn ni wàá ṣẹ̀ wá máa pariwo wípé, ah, òun tọ́ ni Ìgbòho ń sọ, òun tọ́ ni bàbá Akíntóyè ń sọ? Hey. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín tí ẹ mọ̀ lálẹ́. Òun ni wípé tó bá ti ṣẹlẹ̀ sí ẹ, yálà yìí pé wọ́n tiẹ̀ tó rí ransom ẹ gbà, ó ti pẹ́ fún ẹ. Ẹ lọ bèrè lọ́wọ́ Prince Ọ̀jájúní náà. Ó mọ condition tí ààbò ara ń wà. Brother mi dáadáa. Lóòótọ́ wọ́n padà cooperate ń sìn pé à, ó ṣẹ̀ wá yé wọn ohun tí olóyè Adéyẹmọ Ìgbòho ṣà ń pariwo fún. Wípé ó ṣẹ̀ yé wọn ohun tí bàbá wa Emeritus Adébánjí Akíntóyè, ohun tí wọ́n ń pariwo fún. Ṣùgbọ́n kò bá mọ́. Àwa la kàn ń sọ wípé ẹ ṣèbí Ọlọ́run ṣá ṣe tí wọ́n pa wọ́n. Good and fine. Inú mi dùn gan pé wọ́n sì wà láyé, wọ́n wà láàyè. Ṣùgbọ́n ojú àpá, ìyá tó bí èmi lọ́mọ máa ń sọ, á ní kò jọ tara. Bẹ́ẹ̀ ni. Nítorí pé tẹ bá sì wo last interview tí bàbá gan, brother wa ṣe ṣe, Prince Ọ̀jájúní, youth leader Afẹ́nifẹ́re. Tẹ bá wo last interview kan tó sì ṣe níbi ìwọ́de kan tí a lọ l'Ékòó, ẹ gbọ́ nǹkan tí Prince Ọ̀jájúní sì sọ wípé òun sì ń feel pain yẹn títí dàárọ̀ ọjọ́ tó ṣe interview yẹn lójú ibi tí wọ́n ti fún wọn níbọn. Ṣé tí ọmọ ẹ tàbí ẹ̀gbọ́n ẹ tàbí ìyàwó ẹ tàbí ìyá arúgbó tó ní sílé bá wà lára àwọn tí wọ́n ń jí gbé ní Nàìjíríà lọ́wọ́, òkè ẹ má jẹ́ sọ̀rọ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá lọ́wọ́, báwo ló ṣe máa feel? Tàbí ìwọ gangan wá lọ wà ń bẹ́ẹ̀, wàá ṣẹ̀ wá dé tán, wàá ṣẹ̀ wá máa sọ pé à, ẹ bá wa pe olóyè Ìgbòho, ẹ jẹ́ kó wá kó come to our rescue, ẹ bá wa pe olóyè Ìgbòho. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá one, owó baba dami, ọ̀gá mi Ọláyọmí Kóìkí, popularly known as Koiki Media, Professor Emeritus Adébánjí Akíntóyè, ẹ máa jáyé yín lọ níbi tẹ́ wà o. Ẹ máa jáyé yín lọ. Advice mi fún yín ni wípé ẹ má tẹ̀ tí ì dá sí lásìkò yìí. Ẹ má tí ì dá sí. Ẹ jẹ́ ká sì máa jẹ tòìtò wa lọ, tòìtò wa. Ẹ jẹ́ ká sì máa jẹ lọ. Ṣèbá wa náà ṣà wà nínú ẹ̀. Ṣèbá jọ wà bí ni. Ẹ jẹ́ ká sì máa jẹ, ẹ̀yin ẹ jókòó sàn, ẹ jẹ́ ká sì máa mu gàrí wa, ká sì máa jẹ wòtòwòtò wa lọ ná. Mo sọ náà lọ́jọ́ lọ́hùn, mo sọ láláì lóye ìgbà. Ó máa tó stage kan. Ẹ wá máa bẹ Ìgbòho ni. Ẹ padà wá máa bẹ̀ ẹ́. Ọ̀gá, tí wọ́n bá ti bẹ̀ yín padà sínú ìrìn àjò yìí, tí wọ́n bá ti bẹ̀ yín padà, tó bá ti jẹ́ pé ẹ̀yin lẹ tún lọ ń bẹ̀ wọ́n, ẹ lè níyì sà. That is the fact, whether you like it or not. Tó bá wù yín, ẹ kórìíra mi. Mo sọ lọ́sàn-án, Mo ní olóyè Ìgbòho ṣà, wọn ò gbé wọn kọ̀bọ̀ fẹ́mi. Tó lóyè Ìgbòho ṣà tó ń bá dà wá, àwa máa jáde síta, àá fàájà fún wọn. Táwa dẹ̀ mọ̀ pé olóyè Ìgbòho ṣà, wọn ò lè dà wá láyé. Torí pé wọ́n ní tójú bá kojú kó má yẹ̀, òun la fi àwo dá. Olóyè Ìgbòho ṣà, ẹni tí mo mọ̀ dáadáa ni. Bàbá dẹ̀ ti ṣe gbogbo ohun tó yẹ kán ṣe as evidence tí wọ́n fi lè dà wá. Bẹ́ẹ̀ ni. Ṣó rọrùn ni kéèyàn tó jáde síta kó tó máa fi ọmọ tó bí kó máa fi búra pé tó bá compromise pẹ̀lú anybody? Ṣó easy ni? Ṣé wọ́n lè jáde síta wá fi àkọ́bí ọmọ tiẹ̀ àbí gbogbo ìkan lára àwọn ọmọ tó bí kó wá fi ṣẹ́ ìpè nítorí ìran Yorùbá? Ẹ wá ṣetán, ẹ wá ń pariwo Ìgbòho wà ní ìṣòro yín, Ìgbòho ní problem yín. Ṣùgbọ́n bandit tó ń fi ọwọ́ tó ń fà yín mọ́ra, tó fi ń fà yín mọ́ra, tó wá fi ọwọ́ òsì tó fi ń bá yín wí, kò ń ṣe ọ̀tá yín, àwọn yẹn ò ń ṣe ọ̀tá yín. Agent bandit kò ń ṣe ọ̀tá yín, Gumi. Ṣùgbọ́n Ìgbòho ni ọ̀tá yín. Òun lẹ́lẹ́rìn fi yín àbí? Chief ọ̀gá mi Mr. Koiki, bàbá mi Adébánjí Akíntóyè, ẹ máa jẹ, ẹ máa enjoy ara yín. Ṣèbí ẹ̀yin rí oúnjẹ mẹ́ta jẹ pé níbi tẹ wà, ẹ àwa àjọ wà ń bì ní. Bẹ́ẹ̀ ni, ohun tó bá lè mú mi kí n máa sọ nǹkan tí mò ń sọ lálẹ́, torí pé ẹ̀yin kan máa kórìíra mi o. Ẹ̀ ní kí ni ẹni tó ń sọ báyìí, à ń sọ kọ́ èèyàn kan wá gbàyàn. Ẹni tó bá wù yín ẹ kórìíra mi, tó bá wù yín ẹ ní ìranù ni mò ń sọ, mo gbà. Ṣùgbọ́n ohun tí àwa ń rí bí attack ní everyday, wọn ò gbọdọ̀ rí wa ń gbòòrò. Ẹ ìṣòro kó ẹ kíní wo nìyẹn, ẹ Ìgbòho wo, ẹ kíní kan kò tí. Ẹ jẹ́ kó tabára ilé, ẹ jẹ́ kó tabára oko, ẹ jẹ́ kó tabára ilé, ẹ jẹ́ kó tabára oko. Kán wá pè yín, kán wá bẹ̀ yín. Ibi tí ẹ ti lè gba iyì sà, Ìgbòho ṣà, ibi tí ẹ ti lè gba iyì ni pé kí àwọn leader ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà, kí wọ́n bẹ̀ yín wípé à tí ẹ wá gbà wá kalẹ̀. Ibẹ̀ lẹ ti lè gbá yìí o. Kẹ́ nǹkan tó wá máa fi wọ́n, kẹ́ tó wá máa fi wọ́n sí condition. Bàbá, ẹ má jẹ́ kẹ́nì kankan tì yín pé kẹ́ lọ máa bẹ ẹnì kankan mọ́. Ẹ má bẹ ẹnì kankan mọ́. Palace ọba mi, ọba mi máa jí. Àti ní àbúyín mọ́, àwa ò búyín o, ṣùgbọ́n ọ̀rọ̀ la kàn ń sọ lálẹ́ yìí o. Ọba mi máa jí, ó kàn máa jí bí ilé inú igbó láti bára ẹ̀. Èmi à jí, wọ́n á ti so mọ́lẹ̀ níwájú palace ẹ̀. Bandit àti wà ní bandit àti jọ á ti di ọba. Ìjájọba bàbọ̀ ẹni bá lọ ló bá kú. Ṣèbí ẹni ẹ̀ lọ́rọ̀ gbọ́ ni. Àwa náà ti sọ àná àní búyín mọ́, àti ààrẹ yín o, àtẹ̀yìn o, àtàwọn tó kù yín o, àní búyín mọ́. Bẹ́ẹ̀ ni, àwa tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ta fẹ́ ṣe, àti ẹ̀ráyè àráyè ká má máa bú anybody yín mọ́. Ṣùgbọ́n wòtòwòtò tó ń bọ̀ yìí, atabára ilé, atabára oko, atabára ilé, atabára oko. Bẹ́ẹ̀ ni, whether you like it or not, Ìgbòho ṣà, bàbá mi dáadáa, ẹ má bẹ ẹ̀bẹ̀, ẹ má bẹ ẹ̀bẹ̀ kankan, ẹ má bẹ anybody, ẹ má bẹ anybody. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti compromise. So ohun tó àmọ̀ràn tó bá ń fún yín, ẹ sọ fún wọn, ẹni ẹ ti gbọ́ ni, ẹ má tẹ̀lé o, ẹ má tẹ̀lé àmọ̀ràn wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló ti compromise.
Dúkìá yín tó wà lọ́wọ́ wọn, ọba mi Èdùmàrè tó ṣílẹ̀kùn ọjọ́ ìní, á bá mi kún sí wọn nínú tó fi máa rí yọ̀ǹda ẹ̀ fún yín, wọn tẹ̀ ní mọ̀gbà yẹn. Ṣùgbọ́n pé bóyá ẹ wá ń bẹ̀bẹ̀ pé ẹ kàn gbé security kan fún yín, èmi ò lítèmi o, tí ó bá ti jẹ́ pé ẹ̀bẹ̀ lẹ fi gbà yẹn, wọ́n á ti ọwọ́ yín bọ̀ nǹkan tí ò yẹ kán tọwọ́ yín bọ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ kán rí ipa iṣẹ́ tí ẹ ti ṣe sẹ́yìn, kán wá wò pé ẹni tí gbìyànjú, ẹni gan ló tọ́ láti pé ká fún ní security, ẹni kò tọ́ sí ẹni tí à ń sọ wípé wanted wà lórí orúkọ ẹ̀. Ẹ jẹ́ kán wá pè yín pé ọmọ wa o, kí ni ká tẹ̀ ṣe fún ẹ, ìlà fẹ́. Ẹ̀yin náà ẹ̀ ṣẹ̀ wá fi wọ́n sí condition. Ìgbà yẹn lẹ lè níyì ló dọ̀ wọ́n o, ìgbà yẹn lẹ lè níyì. Ṣùgbọ́n tẹ bá lọ gbégbá ọ̀nà tí ò yẹ kẹ́ gbégbá, Ọlọ́run ní jẹ́ kí ká ṣubú lẹ́ẹ̀mejì o, Ọlọ́run ní jẹ́ o. Ẹ jẹ́ kó ta bára ilé, ẹ jẹ́ kó ta bára oko. So gbogbo nǹkan tí ẹ sọ ń gbà yẹn á wá máa yí olúkálùkù. Kò tí ì yé wọn báyìí o, kò tí ì yé wọn báyìí. Àwọn tó sì ta bá, àwọn tí Nàìjíríà sì ṣẹlẹ̀ sí ló sì yé o. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ pé a pọ̀, ẹ jẹ́ kó yé gbogbo wọn. Ẹni ibo ni bọ̀bọ́ yìí tuntun sọ̀rọ̀, ẹ ní kí ni bọ̀bọ́ yìí tún sọ. Bẹ́ẹ̀ ni mo wí, atabara ilé, atabara òkú. Ibi ẹni ẹ fẹ́ kú sínú wọn Nàìjíríà ni. Ó ti dé tán. Ojoojúmọ́ ni mo máa ń pariwo ẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n á ní ojú tó ń pojú gbà ẹ́ ni, wọ́n á ní òwe ló ń pa fún ni. Kò tiẹ̀ pòwe mọ́ báyìí. Ó fi AK-47 ó fi ń kọrin ni. Ẹ máa wo bí AK ṣe ń dúnnú ṣọ́ọ̀ṣì kẹ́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 . Ah, ó mà ṣe o. Sókàn tó dùn mí bíi ti àwọn ìyá arúgbó, àwọn ọ̀dọ́ léńje léńje léńje. Ipò wo ni wọ́n máa wà báyìí? Ipò wo làwọn yẹn máa wà? Wọ́n á máa fipá, wọ́n á máa fi bá wọn sùn nínú igbó. Hi! Ó ga o, ó ga o, ó ga o. Anyway, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ogun ò ní kó wa lọ o. Ó tẹ̀ ṣe jẹ́ pé àwọn kan sọ wípé Ìgbòho ló fẹ́ wá dá ogun sílùú. Ṣùgbọ́n bandit ẹbí wọn, wọn ò dá ogun sílùú o. Bandit tó jẹ́ family kìtì yín kò dá ogun sílùú. Àbí Ìgbòho ló fẹ́ wá dá ogun sílùú? Àbí ẹ̀yin ọmọ àlè gbogbo, ẹ̀yin ọmọ àlè gbogbo, nínú fẹ́ gbà yín kalẹ̀ nínú ìpayín keke. Ó ń gba ẹnu yín wípé ó fẹ́ wá dà lóru ni. Ó ń sọ pé òun fẹ́ wá pín ìlú, ó ń sọ pé òun fẹ́ wá ṣe kinní kan. Kò nílò mọ́ báyìí, kò nílò. Ẹ jájọ máa dojúkọ. Dìgbà tó tó máa yé yín, dìgbà tí orí gbogbo yín tó máa pé, dìgbà tí làákàyè yín tó ti sọnù yẹn tó tó máa padà. Ẹni tó bá ti fẹ́ ṣe yín lóore lẹ̀ ń rí bí ọ̀tá àbí? Kò sí wàhálà. Ẹ máa kó ṣe party náà o, no problem. Ẹ má jẹ́ kí làákàyè yín ṣí, kẹ́ lọ ra drone, kẹ́ máa fi monitor wọn inú igbó yín. Ẹ̀yin ìjọ, ẹ̀yin tẹ̀ ṣe ń lọ ṣọ́ọ̀ṣì náà, tí wọ́n ń kọ́ yín ní nǹkan tí ò bá nǹkan tó ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè mu lọ́wọ́lọ́wọ́. Torí pé bí a ṣe máa fèsì wọn, Bí a ṣe máa kọjú ìjà sí wọn ni mo expect pé ó yẹ kí àwọn churches ti máa kọ́ by now. Àwọn mosques, ohun tí ó yẹ kí wọ́n ti máa kọ́ yín láwọn mọ́ṣáláṣí wa, òun ni bẹ́ẹ̀ ṣe máa dojú kọ ọ̀tá. Kò ṣe pé bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sí àjì kan, kò ṣe bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ ṣe tourism sí àjì kan tẹ́ tún fẹ́ lọ kówó pa, ẹ tún fẹ́ lọ kówó yín síbẹ̀. Ẹlòmíì kò tí ì gbénú ilé ara ẹ̀, ṣùgbọ́n tó bá ní pé kó lọ wá owó yá at all cost tá fi lọ àjì, á wá síta. Ọ̀rọ̀ drone là ń sọ láti bí ọ̀sẹ̀ kan ó ti lé báyìí, ó ti ju ọ̀sẹ̀ kan báyìí tá ti ń pariwo ọ̀rọ̀ drone yẹn. Ìlú mélòó ló ti jáde tó ti ra drone? Ṣé 2 million, ṣé 3 million, ṣé 4 million tẹ́ fẹ́ fi rà lẹ́ máa ní ẹ̀ ní? Ẹ̀ business center náà, churches, tó bá wù yín, ẹ gbé ìgbésẹ̀ kẹ́ máa dúró, ẹ dúró de Trump tó fẹ́ wá sí fún yín kẹ́ tó gbé ìgbésẹ̀. No wàhálà, àjọṣojú gbogbo wa ni. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Àwọn tó bá wá ní pé kó bàjẹ́, wọ́n sùn wọ́n ní jí mọ́. Omi ara ẹ̀jẹ̀ wọn á bẹ̀rẹ̀ sí ní máa gbàbọ̀dè fún wọn ni. Omi ara ẹ̀jẹ̀ wọn á bẹ̀rẹ̀ sí ní máa gba ìbọ̀dè fún wọn ni. Kí gbogbo ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá ti ń robi sílẹ̀ Yorùbá, tó ń ṣe wá níjàmbá, tó lóun fẹ́ máa ṣe ọmọ Yorùbá níjàmbá, mo ní á sùn, kò ní jí mọ́. Á sùn, kò ní jí mọ́ ni o. Lágbára àṣẹ wọn tó nílẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o. Ogun ò ní kó wa lọ. Ṣùgbọ́n kógun tó má kó wa lọ ńkọ́, ẹ já dìde. Ẹ já dìde. Ẹ já sèfù ara wa. Ẹ já dìde o. Ẹ já sèfù ara wa. Lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, lẹ́ẹ̀kan sí, màá máa tún sọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ, tí màá sáré tún sọ̀rọ̀ sí comment bàbá mi tí mo kà briefly. Ẹ jọ̀ọ́. Ìgbòho, Ìgbòho, ẹ má ẹ miss Ìgbòho ńlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni. Ó dàbí bàbá mi kan tó comment lọ́sàn-án náà ni mo sọ fún wọn. Ẹ má sọ pé ẹ need Ìgbòho kankan. Ẹ má tẹ̀ sọ bẹ́ẹ̀. Kẹ́ tó lè máa sọ wípé ẹ need Ìgbòho, ẹ kọ́kọ́ lọ sí wájú ààfin àwọn ọba yín. Bẹ́ẹ̀ ni, kẹ́ lọ hold wọn. Ẹ lọ síwájú àwọn ààfin ọba yín, kán yé tà yín. Ẹ lọ hold wọn. Àwọn ọba yín ni kẹ́ lọ dì mú. Tẹ́ bá ti di àwọn ọba yín mú, tó ti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, àti kí Ìgbòho gbórí wọlé nǹkan tó kéré ni. Ṣùgbọ́n báyìí náà, ẹ má ẹ miss Ìgbòho kankan o. Bẹ́ẹ̀ ni, àtẹ̀tí fẹ́ gbọ́ yẹn náà. Kí Ìgbòho fi gbogbo wa ṣakọ, kó fi wá dẹmọ dáadáa, kó tó padà jẹ́ wá lé o. Bẹ́ẹ̀ ni, ìbí adé àdọ́rọ̀ gbọ́ ni. Ẹlòmíì náà tó sọ pé òun ṣe Yorùbá Nation, gbogbo wọn ìdí party láti rí wọn náà, ìdí APC, ìdí ADC, ìdí Labour Party láti rí gbogbo wọn. Bí ẹ rò bóyá kámẹ́rà ò kì í gbé yín ni, à ń save ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ wọn mi mọ̀ bóyá èèyàn máa ń jẹ́ lílé orò kó tó máa jẹ́ lílé eégún. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ mí ní ohun tó ń pè ní ìjàngbara. Ẹ̀ náà ń ṣe ìjàngbara, ẹ̀ tún lọ máa sá tẹ̀lé olóṣèlú. Mo ń wo dádì wa kan lẹ́yìn olóṣèlú kan, lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Mo dẹ̀ níbi tí wọ́n ti ń ṣe rally, mo dẹ̀ jírí belé. Mo dẹ̀ wò pé àwọn ilé wọn ò mọ̀ nǹkan tó ń pè ní ìmùlẹ̀. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní ìmùlẹ̀. Mi ní sọ jù báyìí. Tó bá tún dọ̀la, kọ́lọ́run ó jí wa sí ìmọ̀lẹ̀ alààyè láyọ̀ àti àlàáfíà. Màá tún wá continue. Àwa la máa wà, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà là á sì máa bá. Wọ́n wá ká jábọ́ ni, but a lè jábọ́. Irọ́ lẹ̀ ń pa. Àwọn agent bàbá wa Aláàfin of Ọ̀yọ́, àwọn agent wọn, ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn tá jáde fún wọn. Àmọ̀kọ́ tí àwọn náà wá bá wa fà. Ṣùgbọ́n ológbò yín tí ẹ fi attack èèyàn yẹn, tí ẹ fi attack ọmọ Yorùbá bíi tiyín, àbá tí ẹ rọ̀ yín, àbá rọ̀ yín, àbá bẹ̀ yín, kẹ́ tí ẹ lọ fi bá wa, kẹ́ bá wa gbé lọ sí kí lorúkọ ẹ̀, Kwara mẹ́ẹ̀, kẹ́ bá wa fi pàṣẹ kí gbogbo bandit tó wà bẹ́ẹ̀ kó máa kú. Ẹ̀yin lẹ máa ṣẹ̀sín kẹ́yìn. Gbogbo ẹ̀yin ọ̀tá ilẹ̀ Yorùbá tẹ lọ jókòó sí ẹ̀yìn odi, tẹ wá ń tafà sílé. Ẹ̀yin lẹ máa ṣẹ̀sín kẹ́yìn. Bẹ́ẹ̀ ni, ọ̀tá wa ò bẹ̀rù yín o. Bẹ́ẹ̀ ni, torí pé àwa náà ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa dojúkọ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lá ṣẹlẹ̀, ṣùgbọ́n a ní fọ́, àjọ máa dó tira wa. Ó dàárọ̀, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ti share, gbogbo ẹ̀yin tẹ́ ti like, ẹ̀yin tẹ́ comment, à ń ka comment yìí o, ṣùgbọ́n ó nídìí tá a fi reply. Àná wọn iṣẹ́ kan, àná wọn iṣẹ́ kan, àtọwọn iṣẹ́ kan. Torí pé mo kàn sáré wá náà ni pé kíkọ̀ sáré tó ṣe live program. Mo busy gan gidi ibi tí mo wà. Ṣùgbọ́n pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ́ tèmi dẹ̀ jẹ́ ni wípé bí mò ń bá ìyàwó mi sùn lọ, tí wọ́n bá pè mí, màá máa jẹ́, màá máa jẹ́ ni. Bó tẹ̀ ṣe jẹ́ pé àwa ń sọ pé a sì máa máa dákẹ́ bá a sì máa wò yín ná. Tìgbà tẹ́ bá tó ṣe tán. Ṣùgbọ́n a tún ní dákẹ́ another side. Ire o. Mo kí ọmọdé, mo kí àgbà. Mo kí ládéládé, mo kí lóyè lóyè tẹ́ ti darapọ̀ mọ́ wa o. Lágbára àṣẹ Èdùmàrè, ẹni fọwọ́ yín gbọ́mọ sí o, ẹni kó sọ́wọ́ ajínigbé. Lágbára àṣẹ Èdùmàrè, ó dàárọ̀. Ẹ ṣeun. Koiki Media, bring the world closer to your doorstep.